Ṣé nǹkan tó ń sọ ìṣó papọ̀ mọ́ pé níbo ni mo ti sọ?
If I ever want to talk
Mo ní mo báyàn ṣe fọ́sẹ̀ 3, mo mọ̀ wá èèyàn ẹni rọ́ ni mò ń pa.
And in total, I should just stay where I am. Like I'm saying, gbogbo ẹ̀, whether mo lọ Paparano o lọ bí o, ẹni pé everybody ṣì ní, everybody ní restriction here. Don't come and do this here. Don't come and do that here. Or do this here. Or because of this, because of that. Everybody is still looking at gbogbo kí ni tá à ń sọ yìí. After all this whole justice of bad amount of this whole TikTok, whatever, and I'm facing another struggle if necessary, or I face my own life. So gbogbo àwọn yẹn, kíní kan yẹn kú dí kíní kan yẹn.
Àìmọye struggle tó ti wà ńlẹ̀, kí ló dé tó face àwọn struggle tó wà ńlẹ̀?
Ó jẹ́ ọ̀rọ̀ bàbá Mohbad gan ni tí bá fẹ́ sọ.
Kí ló dé tó face àwọn struggle tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń yẹ̀wọ̀n?
Tí máa wò, okay, what do you want to say?
Ọ̀dọ̀ tí bá mi ṣe ṣá ó ka ẹ mọ́dọ̀ láti ó sá kúrò, ó sá bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni.
Òun ló ní.
Àwọn gan lọ́sẹ̀ sọ pé kí Mr. Yomi ẹ sọ̀rọ̀ náà.
Go to any store.
Mọ́mí Fọlá bèbè ká sàn àjà.
Okay, can you just correct yourself?
Very manipulative.
No, I wasn't mad. I said it's your choice. I wasn't mad. I said if I have my way.
Èmi ń bí pé aṣọ tí wàá ń bínú ni.
No. I said if I have my way.
Inú yóò dùn sí ni Mr. Yomi, ẹ jẹ́ ká máa wà honest pẹ̀lú ara wa.
Ẹ jẹ́ ká máa wà honest pẹ̀lú ra wa.
Mr. Yomi, ẹ ní láti máa fi Inú yóò dùn sí nǹkan tí Kàrímọ́ ṣe later no.
Eh, inú mi ò dùn wípé mo wà mad because the outcome.
Èyí yá.
Ṣẹ́yìn nǹkan tí the music sọ ń bẹ̀ yẹn, ó nínú ó ní ẹ jẹ́ ká máa wà honest pẹ̀lú ra wa, inú yóò dùn sí nǹkan tí Kàrímọ́ ń ṣe. Let her know instead of you calling me behind and be gossiping Karimo with me, gossiping with me because of Karimo. Let her know, let us be honest to ourselves. Ṣé ti rí? Ó ṣẹ̀ wá ní inú òun ò dùn. Ẹ jọ, kí ni mo ṣe fún Yomi tínú ẹ̀ ò ṣe dùn sí mi o? Because I'm too smart for him.
You are Please.
No, I wasn't. I wasn't mad. If I was mad, I
Kò ní jẹ́ kí yẹn sọ̀rọ̀.
You are not happy about it. Pípé inú yóò dùn sí. Later no.
I'm not happy. You have to see mad because the outcome is not for show favorable. Ni. No. Hello. No. No. If I'm not happy, probably because of the outcome. Because on a very good day, the way you what went down, the baba yẹn ṣe address gbogbo tó ṣe lò ó, I would have just said, don't say it to him. Don't even discuss.
Oh, ó ti yé mi. Torí pé mo pe bàbá Mohbad, torí pé mo pe bàbá Mohbad, ó ti yé mi. Búkì nìkan kọ́ ló bínú o, Yomi gan o kò like bí mo ṣe lọ bá, bí mo ṣe pe bàbá Mohbad. Nǹkan tó fà tó fi ń bá mi jà nìyẹn. Bọ̀ kò wá sọ fèmí, ó lọ bà mí jẹ́ fún the music. The music wá ń jẹ́ kó yé pé nǹkan téèyàn kan bá ṣe tí ò bá like, jẹ́ kẹ́niyẹn mọ̀, yé gossip lẹ́yìn. Ṣe get? Kí ni mo pe bàbá Mohbad? Kí ló fi kan Yomi? Yomi gangan ni ò fẹ́ ọwọ́ bàbá Mohbad láwo. Ṣe ti rí sìn? Yomi gangan ni ò fẹ́ kí bàbá Mohbad wà ń bẹ̀, kó ṣàjóhùn ní kankan. Inú ẹ̀ ò dùn torí pé mo pe bàbá Mohbad. Ó wá ní bí bàbá Mohbad ṣe address mi, kí ló kùn ẹ́ bẹ̀? Then tó o bá wá like bó ṣe address mi, àkárímọ́ má pe bàbá yẹn mọ́ o, next time we move. Ṣó tó kó wá máa bà mí jẹ́ káàkiri? Ṣó tó kó máa bínú sí mi? Tó bá tẹ̀ wá bínú sí mi ẹ torí pé o fẹ́ correct mi, má pe bàbá yẹn mọ́, fi bàbá yẹn lẹ̀ o. Ṣe get? But kí ló lọ ń ṣàbòsí mi lẹ́yìn pẹ̀lú the music ni? Ó dẹ̀ tún wá rí mi, ó tún bá mi ṣe normal normal. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Gbogbo nǹkan yìí mi mọ̀ pé ó wà ń bí báyọ̀. Máa ń sọ wípé mi ò mọ̀ pé ó wà ń báyìí. Gbogbo nǹkan tá à ń gbọ́ yìí, mi ì mọ̀ nǹkan tó wà nù conversation yìí, but I know there was a conversation. That is what I'm trying to say. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Bó ṣe ń forí ra wa gbára wa rèé o, àwa tá a tún sọ pé à ń bá ṣiṣẹ́ pọ̀ o.
Ẹni kó sọ pé Kàrímọ́ TikTok, ṣé wọn mọ̀ pé, ṣé bàbá mọ̀ pé àná lẹ jẹ́ ni kó sọ pé Kàrímọ́ TikTok.
Ṣé ti rí i pé òun náà bínú sí bàbá bẹ́ẹ̀ yẹn? Ṣe get?
Gbogbo yẹn.
But you could have called me and said, don't do that again. You have my number. Instead, you call the music and you are gossiping with the music.
At the end of the day, it was.
Kí yẹn tó sọ pé no.
Madam Karimot, Well, there was nowhere
Mr. Yomi.
Kò jẹ́ kí the music sọ̀rọ̀.
we want to bring Baba, Mr. Muyiwa into this CCTV stuff. So you going to
Ṣé ti gbọ́? Ó ní kò possible kí n mú bàbá àti Mr. Muyiwa wọnú CCTV. Ẹ jọ, ṣé mo sọ pé mo fẹ́ mú wọn wá? Ẹ̀yin tẹ́ ẹ bá rántí reason tí mo fi pé bàbá ń jọ yẹn, ẹ jọ, ẹ sọ, ẹ sọ ká gbọ́. Ẹ má yẹ kí n fẹnu ara mi sọ, ẹ jẹ́ ká sọ torí time ń lọ bí iṣẹ́ ká lè continue.
Ebi nítorí pé ẹ̀yin jèsè wọ́n tẹ́tí wọ́n náà máa tú àṣírí bá ńgbà yẹ ńgbà tí pé bàbá ń ṣe threesome, wọ́n máa tú àṣírí, bàbá wa ń bẹ̀rù wọn.
Wọ́n nítorí pé bàbá ń ṣe threesome. Bàbá ń ṣe threesome, wọ́n máa bàbá pé bàbá ń ṣe
Àṣẹ bí orí ìkànnì ọ̀dọ̀ Èkó ló la wà náà, ọ̀dọ̀ Èkó ló la wà lọ́jọ́ yẹn, platform ẹ̀ la wà.
Á dáa fẹ́yìn ìyá mi méjèèjì yẹn. Níbo ni mo ti sọ pé mo fẹ́ mú bàbá àti Mr. Muyiwa? Bàbá àti Mr. Muyiwa tí wọ́n sọ pé o fún wọn ládírẹ́sì, wọn fọ́nbù ṣáwọn yẹn ni mo tún máa wá mọ́. But Yomi rò pé tí n bá ti ń lọ bá bàbá ṣe, wọ́n máa fẹ́ wọnú CCTV. Ṣe é pé Yomi gangan ò fẹ́ any third party, kó ṣàjóhun nìkan torí owó. The music ń takò ẹ̀ bọ̀, kò fún yẹn lọ́rọ̀ sọ bọ̀ nínú díẹ̀díẹ̀ tí yẹn ń ráyè sọ. Ẹ jẹ́ ká máa dì í mú. Èmi náà ń takò ẹ̀, but ẹ gbọ́ tọ̀dọ̀ mi ni.
Don't get what I'm trying. You don't get what I'm trying to say. Baba said you don't understand me.
Ó sì máa change ẹ̀ fún wa. Ah, Yomi o. Èmi mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pa. Níbo ni mo ti sọ pé mo fẹ́ mú bàbá àti Mr. Muyiwa wá? Mi ní nọ́mbà Mr. Muyiwa lọ́wọ́. Tí bàbá Mohbad kan ẹ̀kan ṣojọ́ yẹn náà mo pè.
That Papa
Social media náà lọ ti fún mi nọ́mbà ẹ̀. Mi ì mọ nọ́mbà ẹ̀.
Ní gbogbo nǹkan tí mo kóra mi fún ìwọ náà.
Ṣẹ́gbọ́n, kí ni gbogbo nǹkan tí mo kóra mi sí ìwọ lọ? Yomi, Yomi. Tí Yèyé Kúdí tó sọ la ṣì ń rán lọ́wọ́. O tún ní mo ní.
Àní ìgbà tó tiẹ̀ mẹ́nu bá yẹn lèmi ṣe wò pé.
Jẹ́ kí bọ̀bọ̀ ìsọ̀ kó gbà kó sọ̀rọ̀, ó kàn ń kó sí lẹ́nu, kó gbà kí yẹn sọ̀rọ̀.
No, you didn't hear what.
You didn't hear what? Èèyàn tẹ́jọ́ sọ̀rọ̀ tí mi sí bẹ́ẹ̀ tí yẹn dẹ̀ ń sọ fún ẹ pé kò tó sọ lílé.
So bọ́lá tí wàá ní gbogbo yẹn tó ti sọ.
Bàbá sọ owó náà, bàbá dárúkọ owó, bàbá
Ó tún ti Ó tún fẹ́, ó ti change conversation yẹn, ó tún ti change yẹn o, ẹ pé ó tún ti change ẹ̀ mọ́ wa lọ́wọ́. Yomi. And that is the best thing. Transparency ó dá láyé yìí. Tó bá yẹ pa alábòsí náà ni the music A máa- ìjà yẹn máa pọ̀ gan o.
Gbogbo process ẹ̀ ló yẹn ti pọ̀ jù. Because Àwọn sọ fún wọn pé ẹ ọ̀nà àti
Àṣírí yẹn ò ní tú sí wa lọ́wọ́.
Ẹ kọ́ lọ bá ẹ̀gbọ́n òun.
Ṣe pé ó ti change conversation yẹn, ó ti ń sọ̀rọ̀ bàbá Mohbad lọ, ó ti change conversation yẹn. Ṣe mọ̀ pé bí the music àtèmi bá ṣe wà lórí ikọ́ pẹ̀lú ẹ̀ta confront yẹn, kò ní bá mi jẹ́ fún the music mọ́, kò dẹ̀ ní bá the music jẹ́ fẹ́mi náà mọ́ àti ká bẹ́ẹ̀ yẹn.
Anyway, gbogbo yẹn ṣe má stress small stuff. You know, sure.
Ó ti change conversation yẹn, ó ti change ẹ̀. Then àwa náà a kàn fẹ́ jẹ́ kó mọ̀ pé ó ń forí wa gbára wa, a tún sì ń babysit ẹ̀ torí kó ṣáà tiẹ̀ fún wa CCTV sẹ́ẹ̀. Wàláì, that was what we were doing while we were with her, with him. Is tẹ́ bá ń gbọ́ intruder, Yomi is an intruder.
So yeah, just ignore them. Just ignore them.
Ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan tó ń ṣe pẹ̀lú yín nìyẹn, but kò kàn èmi.
Imagine, imagine. Bàbá òde tó bá yẹn lórí íńtánẹ́ẹ̀tì lọ́jọ́ Sunday o.
Ọlọ́run.
Èmi wá ń ṣàlàyé bí bàbá ṣe sọ̀rọ̀. Yes ma, yes ma, yes ma ni bàbá ṣe tá a fi sọ̀rọ̀ tán.
Kàrímọ́, Kàrímọ́, Kàrímọ́.
Bàbá wa bọ́ta, ó pè mí Kàrímọ́ TikTok. Jẹ́ kí n gbọ́ ti the music. Conversation yẹn pọ̀, ó tó an hour. A ní play ẹ̀ tán, a máa play ẹ̀ later. Ẹ jẹ́ ká ṣì máa gbọ́.
TikTok.
You can imagine.
But man, don't get angry with it o. Don't react to that online o.
Conversation yẹn ti change, ó ti change. Ọ̀rọ̀ Kàrímọ́ TikTok la dẹ̀ ń sọ lọ́wọ́. Fẹ́ kẹ́ ẹ gbọ́ bí tó ti.
Kò sí kékeré àná náà.
Kàrímọ́, má jẹ́ ká ṣe Kàrímọ́, má jẹ́ ká ṣe mistake lọ síbẹ̀ yẹn.
The music náà sọ fún mi pé kí n má bínú sí bàbá. Ṣé wọn pàṣípò yẹn òun sì ń display.
Mi ò fẹ́ jẹ́ Kàrímọ́.
Ó máa affect ẹ.
Phonix sì wà lọ́dọ̀ the music gbà yẹn, wọ́n sì ń ránṣọ sí bàbá lọ́rùn.
Ẹ torí nǹkan tó wà lẹ̀ later.
Kàrímọ́ jọ. Kàrímọ́ fi wọ́n sí Kàrímọ́ jẹ́ sọ fún ẹ ẹ́. Kàrímọ́, jẹ́ kí n sọ nǹkan fún ẹ ẹ́.
Kò ṣ gbogbo ọ̀rọ̀ lélẹ́sì Kàrímọ́.
Kàrímọ́ jẹ́ Kàrímọ́, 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 jẹ́ kí n bẹ̀ lẹ́lẹ̀ kan. Kàrímọ́, Kàrímọ́.
Don't he might appreciate, but he's under influence.
Kàrímọ́.
So ìyá àbá yẹn.
Kàrímọ́. Ṣé nígbà tí bàbá ń dárúkọ àwọn host lọ́jọ́ yẹn, ṣé bàbá dárúkọ mi mọ́?
Rárá.
Ṣé ó ní nǹkan tí bàbá ṣe tí bàbá ti fi recognize mi pé ní pípé the music result? Hold on, hold on, please. Oh, that is why ṣé èmi tí mi ò ok but Kàrímọ́, ṣé orí tí mo fi react, èmi náà mo sì gbé picture báyẹn sí. Ṣé nǹkan kan táwọn èèyàn máa fi wà against wa inú.
Ọjọ́ tí bàbá pè mí Kàrímọ́ TikTok yẹn, ọjọ́ yẹn nìkan yìí.
Ẹ bọ̀ ṣé nígbà táwọn ò ti treat ẹ sí, èmi mọ̀ pé wọ́n ṣe nǹkan tó wrong, but èmi ò fi jẹ́ kí wò ó bínú sí wọn báyìí. Òye tí káwa tẹ̀ ṣùgbọ́n àkọ́tà àtẹ̀.
Ẹ kò ṣe pé yóò sì ní sọ. You might say it later, later, later o. Bàbá pé ẹ ṣe báyìí báyìí o.
Ẹ ṣé o bí
Ẹ ó da, ó da.
Kàrímọ́, èmi náà mọ̀.
Ah! Ó lè ba movement gidi yẹn jẹ́. Olórí burúkú Yomi.
Báyìí, music. Music. Tí bá pàrọ̀ kìnìún yẹn dùn mí o. Because let me be honest.
Ẹ jọ, ẹ bá bí Yomi. Ó dà
Ẹ kí n tiẹ̀ náà.
Kí lẹ sọ?
Kí n ti Yọ̀mí.
Ó dà kí TikTok yẹn ju Yomi ju èmi gan lọ o.
Kí n ti Yọ̀mí.
Ẹ̀yìn mi dà.
Alábòsíà náà ni. Àbòsíà.
Àbòsí àbòsí. Ah, bó ṣe tún pọ́ mi Ó tún repeat ẹ̀ pé ó dùn òun gan o.
Àbòsíà, Yọ̀mí alábòsíà.
Ó dùn Yomi ju èmi gan Kàrímọ́ TikTok lọ o.
Ṣèbí yẹn ló jẹ́ kí last voice note agbọ́ yẹn tó fi sọ pé èèyàn kan ò kí ń bá òun ṣe kó jìyà gbé.
Kó jìyà gbé. Ah, Yomi o, Yomi oníkóbokòbo, oníkóbo rájà.
Ẹni tá a jọ ń ṣe last kìíní. Ẹ
Ah, ó dùn mí gan o. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tọ̀dọ̀ mi náà. Yomi, tó bá ní tọ̀dọ̀ mi lọ́wọ́, play ẹ o. Tó bá play, orí ẹ̀ máa burú ni o.
Kàrímọ́, mo understand yẹ. Kàrímọ́, ṣé o bẹ́ pé mi ò understand yẹ ni? Kàrímọ́, mo understand yẹ wà láìpẹ́ gbogbo tó sọ̀rọ̀ dájú tó sọ̀rọ̀ dé, but àwa la nídìí tó ẹ àwa lójú ògbúdọ̀.
Jójó wa padà tì wá báyìí, àrí CCTV mú jáde o.
Kàrímọ́ ò lè
Lọ́wọ́ tí wàá kò ṣe lórí pé Kàrímọ́ TikTok. It's just an insult. Just ignore.
Tẹ́ pé the music ní kì í ṣe sùúrù, Yomi tún fepo sí, kò jọ pé Yomi fepo sí lẹ́kẹ̀kọ́ àti yọ olóbùkún ní Yomi. The music kàn ń bẹ̀ mí tiẹ̀. Yomi ní it's just an insult.
Yomi crying more than the bereaved o.
Olóbùkún ní Yomi o.
Ẹ Kàrímọ́, mò ń bẹ̀ ó kì í bẹ́ Kàrímọ́, Kàrímọ́, èmi kò ń bẹ̀ ní pé for now kò fi so.
Ah, mo para àjọyọ̀, but mo gbé sára pé
Kàrímọ́, láì tí mo ti kúrò sí.
Wèrè fi mí ṣe yẹ̀yẹ́.
Kàrímọ́, please, Kàrímọ́, ó dọ̀nà, jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Yomi fẹ́ kí n para, the music ń bẹ̀ mí.
Kàrímọ́, please hold on. Kàrímọ́, please hold on.
It's a sacrifice by this time.
Tí mo ti kúrò sí ẹ láti tí mo ti kúrò sí, gbogbo wọn sọ ní pé Kàrímọ́ fèmí lówó ló ń jẹ́ kémi máa support Kàrímọ́ lórí lọ́dún kan. Ṣé ó fún mi lówó ni? Ṣé ó fún mi lówó ni? But kí ló dé tí mo ṣe reply wọn? Because
Ẹmọ tó fọ́ ní Kàrímọ́.
Ìwọ kò ló fọ́.
Irú àwọn tó ní mò ń bá ṣe yèyé kúdí yẹn, that was not even what I was doing.
Ah, ó tún ti dá wa padà sọ́dọ̀.
Èmi tiẹ̀ sọ pé Yẹn Òun ni eku ẹ̀dá.
Yèyé.
Mo ní òun ni eku ẹ̀dá.
Yomi mọ bó ṣe máa ń change conversation, ó mọ̀ gan.
Òun ni o, wọ́n dẹ̀ lọ sí péjì Yèyé Kúdí, wọ́n lè Drag for what?
Ta lè kó ẹ̀dá? Ta lè kó ẹ̀dá?
Drag for what?
So Kàrímọ́, ẹ̀hún sọmọ kan tó ń fojú mi rí ní orí sọ́sọ́ sọmọ kan tó ń fojú mi rí
The music tó ti dá wa padà síbẹ̀ because ọ̀rọ̀ tí Yomi sọ yẹn kò papọ̀ mọ́rọ̀ bàbá tá à ń sọ lọ́wọ́.
Lórí ọwọ́ tọ̀dọ̀ mi ni gọ́sẹ̀ mi ò lè bá wọn
Yomi fúnra ẹ̀ gan kò like bàbá.
Tó ń ṣe.
Tẹ́mi àti ẹ̀mọ̀ pé bí tí mo lọ lánàá yẹn, wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni ló ó tiẹ̀ fi dáná.
Yomi gbẹ́nu dákẹ́jọ.
Ó fi dá
Kàrímọ́, Kàrímọ́, jọ, mo fún wa bẹ̀. The only thing táwọn èèyàn lè padà, mi ò fẹ́ tí kéde bọ̀dọ̀ padà lẹ́yìn ẹ̀, mo fún wa bẹ̀, jọ, gbogbo tí bàbá yẹn bá ṣe fún ẹ, tọ́jú ẹ̀ nù for now, jọ jọ. Time gbà wà, time gbà sì máa tó, time ọ̀rọ̀ máa tó. Ó lè ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mo mọ.
No, I saw you.
Kàrímọ́.
I saw you, I saw you were down.
Sọ̀rọ̀ fún ẹ. Kàrímọ́, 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 Kàrímọ́.
Báwo èyí ṣe ń porúkọ mí pé wọ́n sanwó kọ́mọ má gọ̀ lọ́jọ́ súná?
Iṣẹ́ tó rán
Kàrímọ́, Kàrímọ́.
Wàá lọ lè fi tí wọ́n kó o.
Ṣé ẹ sanwó kọ́mọ má gọ̀ ọjọ́ súná ni?
Last year lèmi àti ọmọ police tàti wọ́n sọ fún bàbá yẹn láti last year every week. Ṣé bàbá appreciate wa rí? Ṣé bàbá wa sí pásọ̀mù mi rí? Gbogbo àwọn tí wọ́n súnmọ́ bàbá yẹn and justice kọ́ ló ń pè mí ni. Ṣé èmi ti torí ẹ̀ padà lẹ́yìn bàbá yẹn ni? Because èmi tí understand ni pé bàbá yìí, òun ni à ń jẹ lọ́wọ́. So èmi dẹ̀ ti gbé tó fàájì pé anything èmi máa ṣe, èmi ò fẹ́ gba anything, mi ò fẹ́ gba good or good ọ̀kíní lọ́dọ̀ anybody. Ṣé ó easy ni láti last year títí wọ́n yẹn ti wọ́n sọ fún bàbá yẹn ẹ̀rùn bí 500,000 láti ṣe ẹ̀rùn.
Owó pọ̀ lọ́wọ́ yín ni.
Píkọ̀ tá à ń rí káàkiri yẹn.
500,000.
Bàbá ò Mi as one of the òsèré.
Fírèmù. 500,000 lọ́ fi ṣe fẹ́rẹ́mù.
Mo lè wà lára àwọn tó kọ́kọ́ béèrè justice yìí. Ok, ṣé torí ẹ̀ padà
Bóyá ọ̀dáwó lọ ọ̀dáwó ní.
Lọ tí ẹni oníbóyá wọn dáwó platform ẹ̀ débi tí fún bàbá.
Nígbà tí wọ́n dáwó ní platform mi ni.
Ẹ àwọn tó bá ti owó ìbá ti wá látọ̀dẹ̀ sọ́dọ̀ wọn yẹn. Wetin dey happen?
Bó tó wọ́n dúdú fún mi, èmi fowó sílẹ̀ látọwọ́ ara mi.
Àwọn ọ̀rí yẹn, wọ́n fẹ́ kọ́ ẹ pé àwọn owó kan máa wá. So people power people from the platform be sending money.
Èmi ti mọ.
Allegedly ni.
Eléyìí gangan ló ń pè ní ṣágóńbúgò.
Ẹ wá lọ fi kóòtù níta.
Tèmi bá jù. Ẹ ṣé èyí kò tó ṣe fún mi láìpẹ́.
Yomi ò ní pa mí o.
Mo ti dájú, mo ti.
A ní mo rí wèrè gan ni. Bàbá máa last year ta fẹ́ ṣe.
Mo ti ṣe justice.
I get saying. Madam Karimatu.
Mi ò kí ń gba everything.
Madam Karimo.
Bàbá openly béèrè anything gan kò bá pè mí. Akọ̀rí one of few people pé a ní ìdíkọ́ báyìí ká pè wọ́n sórí call. Because gbogbo àwọn ilé kan máa fi tiwọn máa fi dọ̀tí lẹ́yìn lára ká tó pa àti dé.
Ká wá one or two people pè sórí kọ́, ká béèrè owó lọ́wọ́ wọn lẹ́yìn, ká wá béèrè owó ní public. Ó yá. One or two people wo ló wà lórí platform mi gbà yẹn o? Mi ìbá kọ̀ pé mọ̀mí Yétì, máa pe àyè, máa pe mọ́mí àrólé. Ẹ̀yìn tá a máa pè sí kọ̀rọ̀, tá a máa gbowó lọ́wọ́ yín ẹ̀ pọ̀ lórí platform. Ah, daddy àbọ̀ ìwà ń bẹ̀, daddy Moríire, K-Money, Focus, gbogbo àwọn yìí tá a máa pè nìyẹn. Lọ́ọ̀yà Kabiru gbà ganu sí ẹ kàn déédéé ríra yín lórí conference call ni. Ah, kí ni ti ẹ jẹ́ kí n forward ẹ̀. Ẹ kàn déédéé ríra yín lórí conference call ni pé, ah, báwo ṣe débí? Ẹ má bínú, brother mi, sister mi, àwa la pè yín, a ní ìdówó fún Mr. Yomi ni bó àfẹ́ wá sọ ń public. Ah, mọ́mí Fọlá bèbè yín gan máa ganu sí. Gbogbo yín la máa béèrè nọ́mbà yín, tá a máa béèrè owó lọ́wọ́ yín láàrin lórí call.
Ó ní o, wọ́n dẹ̀ lọ sí péjì Yèyé Kúdí, wọ́n lè mi drag drag for what? Drag for what?
So Kàrímọ́, ẹ̀hún sọmọ kan tó ń fojú mi rí ní orí justice for Mohbad tí mo wà yẹn ọ̀dọ̀ mi ni gọ́sẹ̀ mi ò lè bá wọn fowó sí Sáwọn àbòsí tó ń ṣe.
Tẹ́mi àti ẹ̀mọ̀ pé ibi tí mo lọ lánàá yẹn, wọ́n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Táwọn èèyàn for now, yeah, èmi àti ọmọ bonies ta tí wọ́n sọ fún bàbá yẹn. Because èmi tí understand ni pé bàbá yìí, àwọn picture táwọn káàkiri yẹn, bàbá ò recognize me as one of the òṣèré.
Tó bá ti dé 25 minutes, máa pọ̀ sí i, á tún play later. Mo ń lọ bí iṣẹ́, so a lè sọ̀rọ̀ lórí ẹ̀.
Ṣé mo sórí ẹ̀ padà?
Bóyá ọ̀dáwó ní ọ̀dáwó platform ẹ̀ fún ọ.
Ìyá èmi ò kí gbà tí.
Àwọn àti owó ìgbà tí wàá látọ̀dẹ̀ sọ́dọ̀ wọn yẹn. Nothing dey happen.
Bó tó wọ́n dúdú kan ni èmi fowó.
At the end of the day, Yomi is a comedian.
Àwọn ọ̀rí yẹn, wọ́n fẹ́ kọ́ ẹ pé àwọn owó kan máa wá. So people power people from the power be sending money.
Ìwọ kọ́ ṣágó búgò, owó kọ́ nìwọ náà wá.
Ó jẹ́ fún mi láìpẹ́ òní. Mo ti dájú mo ti.
A ní mo rí wèrè gan ni. Bàbá máa last year ta fẹ́ ṣe.
Mo ti ṣe Mi ò kí
I get saying. Madam Karimatu.
Ṣe é pé mi ló pè Madam Karimot?
Béèrè anything gan kò bá pè mí. Akọ̀rí one of few people pé a ní ìdíkọ́ báyìí ká pè wọ́n sórí call.
Ṣe ń gbọ́?
Because gbogbo àwọn ilé kan máa fi tiwọn máa fi dọ̀tí lẹ́yìn lára ká tó
Ká pè wọ́n sórí call kí n bóun gbowó, kí n bóun gbowó, ká pè wọ́n sórí. Yóò gbé wa délẹ̀ lérí o. Ìgbà tó yẹ kí n jà, kí n para gan torí CCTV, wọ́n ṣà ní kí n ní sùúrù, kí n ní sùúrù, kí n má jà, kí n ṣe sùúrù. CCTV kò jáde. Para tó yẹ kí n para, mi rí para. Ah, ìyá méjì ò kí ń jókòó gbẹ o.
Yẹ̀sí inú mi dùn torí inú mi dùn tó ṣe express ara ẹ̀, ó yẹ èmi náà dẹ́mọ̀ pé kò tó máa ṣe wrong. Jọ, mo fọlọ́mọ àgbẹ̀, ó yẹ jọ nǹkan tó fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ jẹ́ kí ọmọ wá fún bàbá yẹn so.
Gbogbo gbà ẹ̀mí tí màá wá fún jòsí o.
Ó fẹ́ wo ẹ̀hẹ́n, ó yá, ó yá, kí ló fẹ́ rẹ̀? Má wọrí, wọ́n má wọrí.
Wọ́n fẹ́ kó di ìjà ni. If you attack baba, if you attack baba,
Ìwọ má wọrí gbogbo.
If you had attack the baba, ogun tí wọ́n máa bẹ́lẹ̀ lórí kinní yẹn, à ní lójú láyè ṣe ta fẹ́ ṣe.
Yomi alọ́ni lọ́wọ́ gbà.
Ó ṣe rí.
Yomi alọ́ni lọ́wọ́ gbà.
Kò yẹ fà.
Ah, I went through a lot olórí CCTV.
Bẹ́ẹ̀ni.
Yọ̀bí, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ọ̀yá, ọ̀yá,
Ẹ̀ ṣùgbọ́n tó fẹ́ achieve nìyẹn. We just èmi kí everybody should just.
Jọ, ó yẹ sí ẹ, èmi mọ̀ pé ìkọ̀kọ̀ ni wọ́n ń wá kò ṣe kòkò bú bàbá yẹn ni wọ́n ń wá kò ṣe nǹkan tó ń wá nìyẹn.
Kò ṣe pé fúnfún wọn yẹn, kò ṣe pé nǹkan ṣe yẹn, kò ṣe pé attacking him is gonna be wrong o. Nítorí nǹkan àwọn fẹ́ ṣe ni o, kò ṣe pé giving.
Yomi ní kò ṣe pé attacking him will be wrong o, torí nǹkan tá a fẹ́ ṣe ni o. Yomi ṣàfẹ́ kí fún bàbá jẹ ṣá. Yomi ní ẹ má ṣì wá gbọ́ o, kò ṣe pé attacking bàbá will be wrong o, torí nǹkan táwa fẹ́ ṣe.
Is the problem o.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ríra yín situation yìí, báwo lẹ ṣe máa ṣe ná? Èèyàn kan advice mi pé kí n má jà, èèyàn kan fi petrol sí pé kí n jà. Kí lẹ máa ṣe tó bá jẹ́ yìí? Ìsàkẹ́rì ọkọ̀ máa sọ fún yóò ó yẹ sọ̀rọ̀ ayé.
No be juju be that.
Ẹ rí pé I was going through a lot in that conversation.
Ah, kò easy o.
Yomi ní kì í ṣe pé attacking him will be wrong o.
Àwọn nǹkan tá a fẹ́ ṣe ni o. Kò ṣe pé kò sáyè fún o. Kò ṣe pé distract àwọn nǹkan tá a fẹ́ ṣe ni o. Kò ṣe pé kò sáyè fún o.
Ẹ jẹ́ ká gbọ́ bẹ̀yẹn dáadáa.
Tí wọ́n ń wá bó ti sọ bí wọ́n ṣe lọ ń gáàrọ̀ ọ̀pọ̀ ní pé ìwọ̀n ń fẹ́ mi lówó lọ́sàn lèmi ṣe ń support ẹ.
Ẹ jẹ́ ká gbọ́ bẹ̀yẹn díẹ̀. Ah, kí ni ti fẹ́ ṣe kí ni?
Pé sáyìn tèmi ń tẹ́kì pẹ̀lú bàbá ní 100 ni ó yẹ, that's why ni wọ́n ṣe lọ ń gáàrọ̀ ọ̀pọ̀ ní pé ìwọ̀n ń fẹ́ mi lówó lọ́sàn lèmi ṣe ń
Mo fẹ́ ká tún bẹ̀yẹn gbọ́ ni, ó fọ́ ni.
Because wọ́n mọ̀ pé wọ́n ó yà kó ẹ̀hẹ́n so Èmi ti mọ point tí wọ́n
Can you imagine?
Ah, kí ni ti fẹ́ kú?
Ní pé bí màá tẹ́ jà ní pé kí o ta sí bàbá.
Ó yẹ dáṣà kan ni mo ṣe ń lo píṣọ̀ bàbá yẹn ní pé kó ba lè mọ̀ pé Àwa wà against yín o, ṣùgbọ́n
Ah, síbẹ̀ yẹn ti kọjá ni. Ibẹ̀ yẹn ti kọjá, mo fẹ́ ká gbọ́ bẹ̀ yẹn.
Fame. And it's about likability. It's about who can do something that people will love more.
Ṣé o mọ
A máa gbọ́ bẹ̀ yẹn.
We just èmi kí everybody just
Jọ ó yẹ sí ẹ, èmi mọ̀ pé ìkọ̀kọ̀ ni wọ́n ń wá kó ṣe kókò fún bàbá yẹn ni wọ́n ń wá nǹkan tó ń wá nìyẹn.
Kò ṣe pé fún wọn yẹn, kò ṣe pé nǹkan ṣe yẹn, kò ṣe pé attacking him is gonna be wrong o.
Bàbá tá a tún
Nítorí táwọn fẹ́ ṣe ni o, kò ṣe pé giving it back. Tó bá distract àwọn nǹkan táwọn fẹ́ ṣe ni o. Kò ṣe pé kò sáyè fún o.
Adé tí wọ́n ṣe wá ń bá mi jà lẹ́yìn sí tí wọ́n fẹ́ fún mi.
Very wrong o.
Yomi bá ti bàbá jẹ́ di mísíkì dẹ̀ ní kì í ṣe sùúrù.
Ẹni tó níbi kiri wọ́n rí pé ó ti fẹ́ gba iyì yẹn, iyì yẹn ló fẹ́ rà kúrò lára yẹn. Ẹ iyì yẹn ẹ ó ní competition lọ rí ẹ̀rọ tó wà bẹ́ẹ̀ kí yẹn sì ni ẹ.
Ìwọ
Social media is about fame.
Ìwọ
And it's about likability. It's about who can do something that people will love more.
Ṣé òun kan tó jáṣẹ́ wọn sì ni tí wò sí ọ̀dà wọ́n fi mi lówó lọ́sàn lèmi ṣe ń support ẹ báyìí because wọ́n ó yà kó ẹ̀ẹ́n so Èmi ti mọ point tí wọ́n wá, point tó fẹ́ wá ní pé kí màtẹ́ já ní pé kí wọ́n ó yẹ dáṣà gan ni mo ṣe ń lo píṣọ̀ bàbá yẹn ní pé
Can you imagine?
Mo fẹ́ kó jẹ́ kó dórí 30, á play tó kù lọ́la, ó sì máa kú 27 minutes.
àwa wà against Àwa sì wà pẹ̀lú bàbá yìí.
Ẹ ká play dé 30.
Tí mo ṣe ń lo píṣọ̀ bàbá yẹn 2 hours ní pé no, kó ba lè mọ̀ pé táwa bá wà against Bukky Jesse àtàwọn Múyìwá wa, àwa sì wà pẹ̀lú bàbá. Ó kan ìwọ kan tó ń dùn wọ́n sí nìyẹn, ìwọ kan tó ń dùn wọ́n sí nìyẹn.
The music, ṣé bàbá yẹn wá padà fuck up báyìí?
Wọn dúró tí bàbá wọn kì í ṣe. Ok, ṣé Bukky Jesse tó ti ń tẹ́sí bàbá pẹ̀lú jẹ́rì?
Pẹ̀lú jail Bukky Jesse àti Ishaq.
Wọ́n ti
Nǹkan tí
ọ̀ṣọ́ lọ ní. Wọ́n ti fi ọwọ́ báyẹn wọ́n.
Ẹgbọ́n ṣọlọ owó lẹ́tọ́wọ́ bàbá yín bọ̀ o. Ah.
Èmi náà wá béèrè question lọ́wọ́ ẹ̀ pé brother mi, SIA àbí CIA àbí ìjọ wo ni CCTV máa jáde àti 30 minutes yìí o.
Wọ́n ní gbé mi gòkè ni, wọ́n ní gbé mi gòkè síbẹ̀ ni, wọ́n ní gbé mi gòkè ni. Àyà wọn ń já ni, wọ́n ní gbé mi gòkè. Ó lágbára. Ẹ jẹ́ ká gbọ́ dórí 30, wọ́n máa tó sí 30 ilé tí fẹ́ kú.
Fún àwọn wèrè wo ló ṣerú wà burúkú yẹn bàbá oníbàbà?
Òun náà máa pa wọ́n.
Ẹ lọ nǹkan yẹn gangan. Karimat, don't be surprised, nǹkan yẹn lọ́ fi negotiate kí bàbá yẹn bọ́lẹ̀ lórí justice whatever tó ń ṣe.
Ó yẹ. Yes.
Ọ̀mí náà ti negotiate pẹ̀lú bàbá yìí.
Bóyá dá bàbá yẹn kọ́ ló sọ nǹkan tó sọ. That's why ẹni pé
They asked him to come and attack you and
they are you and rubbish you ní.
Bàbá yẹn wọ́n start bẹ́ẹ̀ yẹn.
Wọ́n mọ̀ pé ìwọ máa fẹ́ react. Èmi tí wọ́n bá yẹn ṣe tí wọ́n bá dẹ̀ ti react.
Wọ́n fẹ́ wọ́.
Ó yẹ. Yes. Ẹ̀hẹ́n, so.
Kò sí kékeré àná sẹ́ẹ̀.
Yomi is my brother. Yomi ń jà fún mi gan. Ah, bàbá ẹ ṣe àpè fún mi ká ìmọ̀ TikTok. Kí ló fẹ́ ṣẹlẹ̀ náà? Ah, kò sí kékeré àná.
Ṣé ẹ wá? Ṣé ìwà tọrọ kan lọ́wọ́ ni àwọn lọ́wọ́ tọrọ mọ̀?
Jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ, jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ kàrí wọn ẹ ibi tẹ káwa fi mú wọn ẹ báyìí ni statement tó lò yẹn, statement yẹn lè mẹ́lẹ̀ káwa
Ok, ó ti pé 30. Yọ̀mí o.
Yọ̀mí 1919.
Yọ̀mí, Yọ̀mí, Ayọ̀mẹ̀.
Ayọ̀mẹ̀ yọ̀mẹ̀.
Ayọ̀mẹ̀. Ẹ ti rí ibi tí dìbìsì ti ń takò ẹ̀sẹ̀ pé ó sọ báyìí sẹ́.
Dákú ẹ̀ ní.
Ó sọ báyìí sẹ́.
Ògbólógbòó Yọ̀mí.
Ó ṣàyíwá, ó yíwá.
Ògbólógbòó.
Ó dà pé ibi tí mo ti sọ pé ta ti sọ fún pé bọ́dá Yọ̀mí, tẹ́ ẹ̀ bá ti ní nǹkan tẹ́ fẹ́ gbé wá fún public lọ́wọ́, ẹ yé dájọ́ fún public mọ́. Ó dà pé yẹn náà mo sì máa wá, sì máa gbọ́ yẹn náà tó sọ pé Tuesday kásùn kájí tí ò ní nǹkan kan lọ́wọ́.
Yọ̀mí ò ní kankan lọ́wọ́, owó ló wá wá sẹ̀, owó ni. Owó ló wá wá, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Ẹ máa fẹ́ tí yín gbọ́ bẹ́ẹ̀.
Àwọn mugun tán yìí ń tẹ̀lé lẹ́yìn tán yìí believe pé nǹkan wà lọ́wọ́ ẹ̀. Wọ́n believe pé nǹkan wà lọ́wọ́ Yọ̀mí.
Barrister Odumosu ló gbà wá lẹ́nujọ́ yẹn, àìjẹ́ bẹ́ẹ̀ public adragi wa bàjẹ́ bàjẹ́. Kásùkájí àwọn kan fi ti ganú lẹ̀ báyìí tó ti fẹ́ wo nǹkan tá a fẹ́ gbé síta. Alpha kò tí ì sílẹ̀. Ah, wọ́n máa wọ́ wa o lẹ́ẹ̀fì wọ́n lé ẹjẹ́. Ọlọ́run ti bá wa ṣe, Òdùmọ̀ṣù ti wá ń ta, ẹ jẹ́ kán ṣe máa jẹ yẹn lọ́nà. Nǹkan tó sọ nìyẹn, nǹkan tó sọ nìyẹn làwa sọ fún pé ah, ká ní kò ṣe case Òdùmọ̀ṣù yìí, wọ́n máa wọ́ wa gan-an, pé next time tí ò bá ti ní nǹkan tó fẹ́ wá fún public, kó má dá ọjọ́ o, pé kí la máa ṣe báyìí sí lónìí. Àìkó òun pẹ́ ọlọ́pàá, àìkó òun ọlọ́pàá wá get back sí wa dey play. Màá wá máa rí gbogbo nǹkan bẹ́ẹ̀, màá máa gbọ́ àwọn nǹkan bẹ́ẹ̀, màá máa fetí rí nǹkan, ojú rí nǹkan bẹ́ẹ̀, màá máa bẹ́ẹ̀ nìyẹn ṣe. Mi wá ní jára mi pé eléyìí ò ní nǹkan kan tó fẹ́ fún mi o, ó fẹ́ fọṣẹ.
Ilé ìfẹ́ fọṣẹ yín lára ni.
Ẹ ó fẹ́ fọṣẹ yí àwa tó ń bá àwa jọ sísọ àwa rò pé kí ẹ wo bí the music náà ṣe ń bẹ̀ mí pé àtorí nǹkan tá à ń wá, torí nǹkan tá à ń wá, kí n má dájọ́ sí lóhùn tá a rò pé ó gbé nǹkan dání dey play.
Àṣé kò gbé nothing nada, kò gbé dání sọ́wọ́. Ah, Yọ̀mí.
Ó lè dé dání.
Ayé Yọ̀mí ti bàjẹ́, kò níṣẹ́ lọ́wọ́. Opportunity.
Ṣe rí nǹkan tí mo notice láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
Yọ̀mí, which is Yọ̀mí.
You see the conversation we heard, they are all mutual conversations tí ò tiẹ̀ confident wà nínú ẹ̀. They have this as in they are so relieved talking to one another. Kò síjà, kò sí nǹkan kan.
Correct.
Ẹni bá ń gbọ́ voice note yìí sìn, ó máa rí pé kò sí pé ẹnìkankan ní ara wọn sínú, ṣùgbọ́n ẹnìkan láàárín wọn kò ṣiṣẹ́ pẹ̀lú àwọn méjì tó kù, which is Yomi.
Ó tún sọ pé
Because èmi lọ bá Yomi lórí panel ẹ̀, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni Kàrímọ́ ṣe fún ẹ?
kan.
Ó ní pé ṣé mi ò mọ̀ pé Kàrímọ́ ti ń bú òun káà tó bẹ̀rẹ̀ sí í ṣe ni? Mi ò ní gbàgbé ọ̀rọ̀ yẹn.
Of course mo bù.
Ṣé mi ò mọ̀ pé Kàrímọ́ pẹ̀lú àwọn tó ń bú òun?
Pẹ̀lú Mi gbà yẹn tó ń bú.
Ó dẹ̀ mẹ́pẹ́ ni ti bú ẹ, still ó dẹ̀ tún accept àti ṣiṣẹ́ pẹ̀lú ẹ. You shouldn't have even had anything to do with her at all. That's just the point. Síbẹ̀síbẹ̀, àwọn tó ń bá ṣe lọ́wọ́lọ́wọ́, irú nǹkan tó ṣe yìí, this manipulating idea, àwọn máa ṣe láàrin wọn,
Ó máa ṣe láàrin wọn. Wọ́n bá wà
Láàrin wọn.
ṣùgbọ́n àti jáde, because they all have a common enemy.
Onílé àti Àrífà wọ́n yìí máa kà sí ẹ̀.
They all have a common enemy tó ń ṣe Kàrímọ́.
Onílò Àrífà àti Sam Jojo.
They can never come out.
Àti Sam Jojo wọ́n máa kà sí ẹ̀.
They can never come out and say the truth, knowing fully well that the people will say, "Ah, òtítọ́ rẹ̀ ni Kàrímọ́ ń sọ o." That is why tó ṣe máa dàbí sónú ẹ̀kú àmúmọ́ra fún gbogbo wọn. They know nǹkan ṣe wọ́n, ṣùgbọ́n wọn lè sọ síta ní ló jẹ́ káwọn ìyá Jókèmí yẹn lè máa sọ fún pé, "Ah, ọ̀gá wa, bọ́lẹ̀ kúrò mẹ́yẹ tí Andy náà fún lọ sọ́dọ̀ ìyá Jókèmí jẹ́ pé wá ọ̀gá Ayọ̀mí aládàáwó mọ́sẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀."
Andy tó ti pa Yọ̀mí Yọ̀mí tẹ́lẹ̀ tó dẹ̀ takú sẹ̀ pé àdásẹ̀.
Yọ̀mí, Yọ̀mí, Yọ̀mí. Ah, so kí ló ṣẹlẹ̀ gangan làwọn yẹn ṣe la àwọn pé ó kì í a máa pàdé lórí green app, bá ṣe máa ń pàdé. Ó dáa, kúrò bẹ́ẹ̀, má jẹ́ káwọn èèyàn mọ́ wa sọ́wọ́. A máa pàdé lórí green app. Same thing a máa ṣẹlẹ̀ sáwọn láti sinẹ́ náà. Tẹ́.
Bá notice countenance láti sinẹ́ tó bá ti ń ṣe àwọn show kọ̀ọ̀kan tó involve Yomi, ó máa ń gbọ́n, ó máa ń súnra, ó máa ń tún jókòó jókòó ni, á máa ṣáà máa ṣe, á máa fọwọ́ lẹ́rán, máa wò pé á fọwọ́ parí, kò ní yé mọ́ pé ah, ṣáṣírí yóò ní tú síta báyìí. Ṣùgbọ́n onílé ló máa sáré kọ́ mi ni pé bọ́dà kíní kan, Mr. Yomi, a máa ṣe báyìí, ṣe báyìí, kàn sáré fi ọ̀rọ̀ kan bò mọ́lẹ̀.
Confam, ẹ ti get ẹ, brother yẹn ti ẹgbà all of a sudden láti sinẹ́ tó jẹ́ pé ó máa ń flow gan, tó bá ti dọ̀rọ̀ Yomi, á kàn ká máa èmi tí mi ò, èmi tó jẹ́ pé mi tiẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, máa ní, "Ah, why is this man so cold?" Á kàn ní àmà ní, "Ah, ah, àbí lóòótọ́ ni?" Àbí ìgbà tó jẹ́ ìyá mi rẹ̀ mọ̀ pé àbọ̀mọ́ rẹ̀.
Ó láti sẹ́wọ̀n pé èèyàn bí èmi, bí àwọn kan fún orí fẹ́ǹsì òun la ganu sí anything tó ń bá sọ́lẹ̀ báyìí kó tó sọ́tà àti capture ẹ̀ àti bí gúdà tí gbogbo wa ti capture ẹ̀, ayé ó yẹ continue. Ah, Yomi o.
Yeah, bó ṣe rí náà nìyẹn, ṣe ti understand? So well, kán bá wù wọ́n kọ́ gbọ́, tó bá wù wọ́n kọ́ má gbọ́. Eléyìí tó tún gbọ́ ń sìn mọ́ ẹ pé wọ́n ti jókòó sórí fẹ́ǹsì, Ọlọ́run má ṣàjẹ́ kí fẹ́ǹsì ré wọn bọ́ ẹ́. So wọ́n ti ganu ganu ganu, wọ́n ti gbọ́ lẹ́yìn sìn. Àwọn tó dẹ̀ máa ń bá wọn ga wọn record kiri, wọ́n tún ti record láti lọ gbélé wọn lọ́wọ́.
Ẹ gbọ́ bí tó ti ní kí n wá àwọn group of people kan tí mo mọ̀ kán lè dáwó fóun. Ẹ gbọ́ bẹ́ẹ̀.
Yes na.
Gbogbo ẹ̀ yẹn.
Ó ní kí n má wàá sọ́ńtà.
Everybody ló gbọ́.
Kí n fa àwọn èèyàn sórí kọ̀ọ̀kan àrèjì owó. Kí la fẹ́ fowó ṣe?
Ẹ a gbọ́ gbogbo bẹ̀yẹn.
Kí la máa fowó ṣe tí máa fi àrèjì owó pẹ̀lú àwọn group of people fún ẹ?
Àló lè ní Yomi wá jà, kò sí nǹkan kan lọ́wọ́ Yomi.
Wọ́n bọ́ta tí bá sọ yẹn sì wá ní báwo ló ṣe máa sọ bẹ́ẹ̀.
419 ní Yomi, 419.
Ọ̀rọ̀ tá à ń sọ níbẹ̀ yẹn, ọ̀rọ̀ tá à ń sọ níbẹ̀ yẹn tó papọ̀ mọ́rọ̀ owó.
Yomi.
Ṣàwọn kí tó wáyé pa ń sọ̀rọ̀ owó ló máa sọ̀rọ̀ owó síbẹ̀. Ṣàwọn ká sọ̀rọ̀ owó, gbogbo conversation tá a sọ yìí sọ̀rọ̀ owó bẹ̀.
Nǹkan tó wà after nìyẹn. Nǹkan tó wà after ń gbà yẹn nìyẹn.
Gbogbo conversation tẹ gbọ́ délẹ̀, sọ̀rọ̀ owó wà bẹ́ẹ̀.
Òun ló jẹ́ kó sọ̀rọ̀.
Kí ló dé tí Yomi sọ fún mi kí ìta gbọ́ tẹ́lẹ̀ ṣe mọ̀ kó sọ̀rọ̀ owó bí mo ṣe máa wá sórí platform wa gbowó eléyìí ta tún lè yìí, ó tún ní kí n fẹ̀yìn kan sórí kọ́ọ̀lù.
Owó ń bẹ̀. Mọ̀mí Lizzy bí àbọ̀.
Bẹ́ẹ̀ ó tọ́ mi.
Bí lọ́ọ̀yà Kábírù.
Tẹ bá dẹ̀, ẹ jẹ́ kí wá fún
Good at.
Ẹ jẹ́ kí n tún chip in calculation kan. Ṣe nígbà tí Yomi dé, tẹ bá count time tí Yomi, as in May 1st, ó rí i pé òun arrive padà, ó rí i pé òun arrive padà sí UK. I don't know if that thing works in the UK actually, pé there should be a duration of when you can stay outside depending on nǹkan tó bá gbé dání. Èmi ò mọ orúkọ tí Yomi gbé dání. So ó parí iṣẹ́ yẹn kó lè mú ọmọ yẹn wọlé na. Ó tún ti wá padà sórí platform lẹ́nu nítorí pé ó ti rí pé òun cast, ó dẹ̀ ti rí patẹ́gùn tó ti fẹ́ sí díẹ̀. Ó tún wá ń gbé wọn condition pé òun tún máa padà sí rìnrìn àwọn orin kan lọ́la. Ó ti broke, so ó dẹ̀ ní àwọn ọmọdé ní láti máa jẹun UK lọ́hùn.
Tó bá yẹ pé ọdún 10 ló wà lọ́wọ́ ẹ̀, kò lè lò ju 6 months lọ. Tó bá jẹ́ pé 6 months, kò lè lò ju 90. Ọdún 10 ló wà lọ́wọ́ ẹ̀.
December and May.
Bọ̀ ọmọ yẹn ń sìn kò lè jẹ́ kó ọmọ yẹn lò ju 90 days lọ, àyàfi tó bá yẹ kó bá ti rẹ́ ní invite ọmọ yẹn tó ti fọmọ yẹn ní.
Mi rò pé ọmọ yẹn fẹ́ padà.
Ó ń lọ fọmọ yẹn lẹ̀, lọ́mọ yẹn lẹ́gà ni.
Máa padà. But whatever.
Nínú ayé, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Despite gbogbo nǹkan táwọn gbogbo táwọn tí wàá gbọ́n sí, ah, no, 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 gbogbo nǹkan táwọn yẹn ti ń rí tó ti ń gbọ́n sí, á tún wá padà wá sí wọn lọ́wọ́, á tún wá bẹ̀rẹ̀ sí máa náwó fún un. Ẹ wá padà wá máa sọ wípé ẹnìkan pé family òun.
Ìrìn UK ni. So GoFundMe lọ́ máa ṣí. Ṣé wọn kí náírà ò ní ṣiṣẹ́ ní UK? Pounds àti dollars lẹ́ máa send sí àkáǹtì tí Yomi bá ṣe sí.
Confirm.
Wọ́n ti máa fowó sí PayPal fún.
PayPal.
Mummy Yétí, ẹ káàárọ̀ mà.
Mummy Yétí. Ṣe ní PayPal?
Ẹ má bínú mà.
Ṣe ní PayPal, mummy Yétí?
Èmi ní PayPal, kí wọ́n sanwó sí PayPal tèmi, no accountability o.
Mummy Láìtọ̀ ṣe ní PayPal?
Mo ní
Èmi náà ní PayPal.
Wàláì, mo ní PayPal, kí wọ́n l'account no accountability PayPal.
Èmi náà èmi náà ní PayPal.
Focus lẹ́yìn náà ní PayPal.
No accountability PayPal lèmi ní o.
Adébánjọ.
UK láti ti fẹ́ ṣe justice báyìí.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Yomi ní ká máa fi pépà ẹ̀ lọ, a máa fi
UK ó tún máa lọ àwọn ṣé mo ké lọ́dọ̀ wa bí mo ṣe wà yín sí ti bá gbọ́rọ̀ ṣe bí mo lọ sí UN, United Nations, mo lọ síbẹ̀, mo gbọ́rọ̀ Mohbad lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Sóńsìn táwọn wèrè yẹn bá rí Yọ̀mí tó ń lọ sáwọn ọ́fíìsì kọ̀ọ̀kan lọ́la tó lọ ń bá wọn sọ, ṣé wọn ké wọn ò ní sọ pé kó máa lọ, wọn máa gbọ́rọ̀ ẹnu ẹ̀.
Wọ́n máa gbọ́.
Just because pé wọ́n rí pé ó wọlé sáwọn ọ́fíìsì kọ̀ọ̀kan, ó lọ sọ̀rọ̀ ńbẹ̀ and ah, Yọ̀mí
Another strategy.
Kí lẹ sọ mà?
Wọ́n another strategy míì fún nìyẹn.
Ẹ wọ́n ní, "Ah, Yomi is working." Wọn ò ní kó pé they will never turn their back on you, they will never close the door on you. Wọ́n á jẹ́ kó wá sọ nǹkan tó fẹ́ sọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Àwọn máa ní ẹ a máa gba lọ́ọ̀yà ní UK.
Yomi lọ strategize.
Ẹ rí gbogbo document tí Yomi fi ṣiṣẹ́ ọmọ ẹ̀, òun ni conference ọlọ́pàá tó iṣẹ́ ọlọ́pàá tọ́jọ́ wà papọ̀ yẹn. I am doing all this and they are after my child. So ọmọ
Ṣe rántí àyè torí ẹ̀ ló tún ṣe mú Kóredé lọ police station káàkiri.
gbogbo ẹ̀ ní gbogbo Calculation Yomi nìyẹn. Conference tó lọ tó organize yẹn, ẹ rí i pé African TV organize conference ẹ̀bẹ̀ tó ṣe PTA meeting, òun wá ṣe conference tẹ̀bẹ̀ tó ṣe end of year anniversary àbí kíní event yẹn, ó jẹ́ kó tantalize tó ti African TV lọ. So ìyẹn a fi ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí, ó tún wá gbé ọmọ yẹn wọ́n ní pé kó lọ sí Ọ̀gọ̀ǹbọ̀.
Symposium tó lóun fẹ́ ṣe yẹn, ṣé mo pé wọ́n ti jáṣẹ́ ẹ̀ ní òṣèlè ṣe.
Ẹ rántí pé ọjọ́ tó lọ sọ́gọ̀ǹbọ̀ yẹn, ó rìn lẹ́gbẹ̀ẹ́ ògiri bí ewúrẹ́ jẹríjẹlé àgùntàn jẹmọ̀jẹmọ̀ tó gbé báàgì sẹ́yìn lẹ́pọ̀ tí wọ́n ti gbé òun kúrò nílé ní ọjọ́ tó ń làágùn fòó. Ẹ̀ẹ́dẹ̀jọ ní mutual agreement ní bíbá ẹni tó fi lọ sí Ọ̀gọ̀ǹbọ̀ ń gbà yẹn, ó dẹ̀ sáré change gbogbo kíni ló kó papọ̀ lọ síbi tó ti ṣe document ọmọ yẹn. I can't be doing all this and leave my child in that country.
Ẹ ti ṣe ó ń wa ọmọ yẹn máyà, ó ń wa ọmọ yẹn máyà, wọ́n ti ya
Àwọn kan tó fi ṣe document ọmọ yẹn.
Ó ń wa ọmọ yẹn máyà Ó ń wa ọmọ yẹn máyà kiri.
fọ́tò rẹ̀ bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni. Wọ́n ti ya fọ́tò, gbogbo ẹ̀ ló máa kó pọ̀. Á, ẹ ti já jù.
Ṣe rí i pé àrójú ìyá Kóredé nínú picture àárí ọ̀nà ìgbà tó ìwé jáde.
Torí pé
Mọ́mí jẹ́ ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
A ní pé a ní pé ìyá ẹ̀ a ní ìyá ẹ̀
Ìyá Kóredé ò lè ever sí picture yẹn.
Nǹkan tí mo sọ yẹn, Yọ̀mí ń wa Kóredé máyà bíi pé kò níyà.
ìyá ẹ̀ àbádọ́nẹ̀ sóun lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbà tó dé UK,
Ìyá ẹ̀ àbádọ́nẹ̀ sóun lọ́wọ́ ni.
Ipò òun ni single parent.
Àrí tí ìyá Kóredé ń smile pé àkóso nǹkan tó ṣe ìyá Kóredé náà, kí ló dé tó wá
Ẹ lè imagine, ó tún lọ ń dá ṣe PTA meeting, ó mọ gbogbo nǹkan tó ń ṣe.
Àtàbá tún fẹ́ wo éèjì tí Kóredé wà yẹn, éèjì tọmọ nídìí ìyá wọn jù nìyẹn.
Ìyá wọn jù ni.
Why did you take him away from his mother at that age?
So girl yẹn is not in the picture at all. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ọmọ yẹn sínú picture yẹn rárá rárá.
Ó wà bẹ́ẹ̀ gbàgbé.
Ìyẹn ìyàwó.
Ó wà bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀.
Mo mí pé fún àwọn ìjọba, fún nǹkan tó tò ní.
Tí Yomi ń ṣe ni ó wà bẹ̀ ìyá ọmọ
Fún nǹkan tó tò ní. Single father ní bó ṣe wà yẹn.
Ó yá ọmọ.
Ṣó yẹ yín?
Grace mọ̀, wọ́n jọ pa, wọ́n jọ kún ni.
Grace mọ̀, single father ní fáwọn èèyàn ní embassy, single father ní. Of course, Mayegun, nǹkan tá à ń sọ náà nìyẹn. Ìyẹn máa ti fún concept pé go on song, ṣèbí káyé ọmọ òun lè dà ní.
Ẹ gbọ́ tó bọ́ta tó fẹ́ pé Akóredé òun lọ́nà ìjọ.
Akóredé bọ̀bọ̀, Grace má gọ́ bó ṣe wà yẹn, ó lè má rántí ẹ mọ́ kí wọn náà move on.
Tó sọ ní UK, "Daddy is coming back for you, I'm sorry."
For you, ẹ ní dààmú. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀, mi fẹ́ chipping ni, mi fẹ́ break yín ni. Mo fẹ́ mo rántí ọ̀rọ̀ yẹn pé ah, ó dẹ̀ sọ o, ó make statement kan pé dáa, Akóredé bọ̀bọ̀, daddy is coming back for you, I'm sorry for what is you I'm making you go through. He said it. Ayé, ẹ má bínú sáré pé mo ṣáà ń já wọnú ọ̀rọ̀ yìí ni, ẹ má bínú.
Ọmọ ọmọ ẹ̀ ní continue, continue.
Ayé, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Brother mi ń kọ script bẹ́sẹ̀ ṣe máa múlẹ̀ lọ́dọ̀ UK wá bí báyìí.
Ẹ ó dẹ̀ sọ lálẹ́ yìí. Ó ní, "Do you think it's easy to be entertaining for good 24 years, 24 years?"
Sorry, sir.
So òun entertain J4M yìí lójú ara ẹ̀. Rántí pé ọmọ màjèsí kan ní ayé dẹ̀mí ẹ̀ légbodò, torí mo ní sọ pé ó kú, mo ní sọ pé ó pa, ayé dẹ̀mí ẹ̀ légbodò nílédè Yorùbá. Ikú oró lọmọ yẹn fi lọ torí pé he was so active. Tí Mohbad bá wà active, àwọn tó invite ẹ̀ sí show lọ́jọ́ yẹn wọ́n ní pé he was so active. Ó dẹ̀ padà sílé náà we in full activeness here. Now ó di ọjọ́ kejì, àwọn ìyá ẹ̀ wọn ò gbúrò ẹ̀ mọ́, àwọn bàbá ẹ̀ wọn ò gbúrò ẹ̀ mọ́. Inú kú ọmọ yẹn, In one way or the other, tí bàbá ẹ̀ ò bá ṣe dáadáa, tí ìyá ẹ̀ ò bá ṣe dáadáa, táwọn ẹbí ẹ̀ ò bá ṣe dáadáa àti ìyàwó gbogbo wọn, ìwọ náà tún gbọdọ̀ wá dákun tó yẹ pé òun inú ẹ̀ ló ti máa feel pé ó máa fẹ́ fi ṣe ọmọ títí ẹ náà, ó fẹ́ fi ayọ̀ sí ọkàn ayé ọmọ tiẹ̀. Ẹni bá dẹ̀ notice ọmọ Yomi lọ́jọ́ yẹn, bó ṣe mo age is, I think it should be around that 4 years or so. But boy, ọmọ yẹn ò ní Kò ní ọdún 3, fine, kò ní good parental attention, kò ní good parental.
Ọdún 3 ọdún 3.
Ó béèrè sí "Where are you?"
Tí Okòrèdé tó ṣe ní
Ó ní ẹ́, "Where are you?" Ó ní ẹ́. Wọ́n béèrè "Where are you?" Ẹnìkan ṣẹ̀ṣẹ̀ sọ London yẹn sí ọmọ yẹn lẹ́nu ni. Ọmọ yẹn ò ní good attention.
Nígbà tó ní Where did I take you to? Where did I bring you to?
Ó ń ṣeré pàtí tiẹ̀ ni. Ọmọ 2 years old mi gan máa dárúkọ, á dárúkọ ibi tó wà torí pé wọ́n á ti máa kọ́ sí létí.
Dáadáa dáadáa.
Kóredé nìkan lọmọ Yọ̀mí tó wà Nàìjíríà. Mo parọ́ àbí? Gbogbo ọmọ ẹ̀ tó
Ọmọbìnrin ẹ̀ UK ló wà.
UK ní gbogbo ọmọ ẹ̀ tó kù wà. Kóredé nìkan ló wà Nàìjíríà. So ó ṣẹ̀rí ibi mu wọlé.
Lọ́wọ́ ẹ̀ á sọ síta. You were here.
Ọpọlọ wọn Ó sharp gan.
Jordan did not know you were going to call him, okay, defend your science as a scientist, learning from home. Kórèdé ti láàkì. The first learning from home, Kórèdé yẹn láàkì. Now, ìwọ wá ń wá ń fowó jọ.
Ó yọ tó. Daddy ẹ̀ ń kọ́, ó yọ tó.
Bẹ́ẹ̀ ni mẹ́rin ó tọ́jú.
Ọmọ yẹn ò gbọ́dọ̀
Ìwọ wá fi pé bí o lè kó gbogbo owó yẹn jọ, o dẹ̀ fẹ́ rí ayọ̀ lórí ọmọ títí ẹ náà.
Tátàtà lóyìnbó tó bọ̀ kò lọ sí kò lọ sí proper nursery school, kò lọ sí proper nursery school because ṣẹlẹ̀ àwọn òyìnbó.
Parent náà ò ní stable life.
Kò ní stable life.
Wọ́n ní Stable life.
Àwọn méjèèjì wọ́n ń da ọmọ yẹn
Tó bá wá dẹ̀yìn wá ọ̀la, tó bá wá ní pé àbàbá ẹ̀ dẹ̀ gbúdú, ìyá ẹ̀ dẹ̀ dà, kí ló táyé ọmọ ìwà rí báyìí?
because Nàìjíríà Nàìjíríà ayé Nàìjíríà tèmi mọ̀, Nursery school náà máa ti ń gbóyìnbó tó máa ń sọ.
Wọn ò ní mọ̀ pé ibi tó ti ṣe sí.
Ọmọ Ọmọ mi, àwọn ọmọ mi Wà tí mo ti máa sanwó sí nursery school.
Nursery school. Ẹ ó máa tẹ̀ lára wọn. Bẹ́ẹ̀ ni, ó máa ń tẹ̀ lára wọn.
Wọ́n fi ń pe mummy, daddy, àwọn tó yìí. Mo sọ wọ́n sí school ní 2 years.
Gbogbo àsìkò tó ń gbé Kóredé kiri yẹn, ó yẹ kí Kóredé wà ní school.
Ó ń fi jàjàgbara ni, ó fi ń jàjàgbara ni.
Lówó tó fẹ́ fi sọmọ sí school ni ṣó lówó tó máa fi sọmọ
Kò dẹ̀ fún Grace náà lòsì bí Grace náà pariwo síta pé kò fóun lówó.
Kò fún lówó, kò ń tọ́jú ẹ̀.
Kò tọ́jú ẹ̀, ọkàn gba ọmọ yẹn, ọkàn gba àwọn ọmọ yẹn, ọkàn gbọ́ ọmọ yẹn sáàrin ara wọn ni.
Ọmọ sáàrin wọn sáàrin ara wọn ní àtọkọ àtìyàwó wọn wọn ní stable life.
Kò ní stable life. Ẹ àwa gbé ọmọ ọlọ́mọ, á gbé lọ police station, á wà máyà àṣé ó ní nǹkan tó ń tò fún Yọmí. Ah, ó ti dá.
Wọ́n ń gba ya fọ́tò kó lè jọ kó lè sọ pé òun àti Kóredé jọ wà ní school.
Ó wá tẹ ọmọ sílẹ̀ ńlẹ̀, gbogbo yẹn náà á níyà ń jẹ́ àwọn gbé sá lọ.
Sílẹ̀ lẹ́yìn náà.
Ẹ
Wọ́n wo state of living àwọn.
Pé kán wò ó, èkíní ń jẹ àwọn, kí ló tẹ̀lé, ẹ̀fọ́ ń jẹ òun.
Ibi ilẹ̀ ńlẹ̀ yẹn, state of living àwọn náà ní.
Ó ní òun ò tó ẹni tó ń gbénu ilé òun.
Má jẹ́
Òun kọ́lé sílẹ̀, òun ò lè gbénú ẹ̀.
Má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́, ìyà tó jẹ mọ́mì mi jẹ daddy mi kò ní dákú má ṣe kó wá jẹ mí.
Kóredé nìkan lọmọ ẹ̀ tó wà Nàìjíríà, gbogbo àwọn tó kù UK ló wà. Tí
Even yìí tó kọ́kọ́ bí ìgbà tó wà ní secondary school tí ò ti jáde high school tó fọmọ lọ́mọ lóyún, ìyẹn náà wà ní UK. Ìyá ọmọ yẹn gbé ọmọ yẹn sá fún nígbà
àwọn ọkùnrin méjì làwọn.
Yeah, òyìnbó tún bímọ fún náà.
Kò tọ́jú ọmọ. Òyìnbó ló máa bóbìnrin fún, ọkùnrin ní ọmọ alákọ̀ọ́kọ́ yẹn.
Òyìnbó yóò
Òyìnbó ló bímọ.
Òyìnbó bí fún.
Òyìnbó yóò bímọ fún ẹ ṣọ.
Yóò bímọ fún.
Ẹ ṣọ.
Bẹ́ẹ̀ni, ṣe ń gbọ́ náà kan náà bímọ fún ní UK, bóyá obìnrin lẹ́nu yẹn.
Òyìnbó yóò bímọ fún. Lady tó bímọ fún dúdú báyìí pẹlẹbẹ ló lè ti wá sanra o. Nàìjà ni ó wà UK.
Bóyá òun ló bóbìnrin.
That means pé that means pé dúdú yẹn ló bí.
Bóyá òun ló bóbìnrin.
Mo mọ̀ pé èmi mọ̀ pa obìnrin, ọmọbìnrin yẹn lèmi mọ̀ UK.
Ọmọ méjì nìyẹn bí fún ṣá.
Obìnrin lèmi mọ̀ pọ̀ ní UK.
Ọmọ méjì nìyẹn bí fún, UK lọ́dẹ̀ wà.
Ẹ máa tọ́jú tí Yomi ti ń rárí wá Ni ó ti pẹ́ tó ti ń wọ UK o.
Aspect kan wá nìyẹn. Táwa ní personal Yomi. Tó ní pé òun ní
Ah, ó ti pẹ́, ọdún 10 ló máa wà lọ́wọ́ ẹ̀, ó ti pẹ́ tó ti ń wá UK.
Personal person yẹn.
Ta ni personal person yẹn tó wá sọ pé ó ṣì kẹrin wà tàjọ ń wá CCTV? Personal person yẹn ò dẹ̀ yọjú síta, kò dẹ̀ sọ fáwọn public. Èmi ó lè mi òun, the music and one personal person. Personal person ò dẹ̀ bá wa sọ̀rọ̀ rí. Yàtọ̀ sí yẹn, ẹni tó tún wà ní UK, obìnrin tó ń dé sọ́dọ̀ ẹ̀, ó sọ fún mi pé yẹn náà tún pẹ̀lú. Wọ́n jẹ́ mélòó? Ajẹ́ márùn-ún. Who are these people? That personal person tí kò dárúkọ tó pé personal person, ṣé paymaster ni? Ṣé PS ni? Ta ni personal person yẹn? And at what point ni Yomi bẹ̀rẹ̀ sí ní bá PS sọ̀rọ̀? So ńgbà tẹ́yìn sọ pé mo leak evidence síta, ẹ̀yin mọ̀ àìmọye evidence tí personal person máa leak síta ń sìn. And is Yomi still working with that his personal person lẹ́yìn táwa kúrò pẹ̀lú ẹ̀? Àwọn question tó yẹ kẹ́ máa bi ara yín sí nìyẹn torí yín bá pé o. Ayọ̀mẹ̀, mo mọ̀ kí ó máa wò mí báyìí, pé ló máa ṣẹ́ fọ̀tá mi. Mo mọ̀ kó òun wò mí, ó wà bẹ́ẹ̀, ó wò mí, ó máa ṣépè fúnra ẹ̀, kò dẹ̀ lè mọ́ èmi. CCTV ni mo fẹ́. Ó fẹ́ South African white kan.
Àlọ́ lóyìnbó sẹ́ẹ̀, ó lè yẹn lè má jẹ́ British ò bọ̀, ó ní funfun kan.
Tòun àti Grace ló ń gbé wá. Ok, Yomi Fabiyi baby mama in UK. Ah, father of all nation ni Yomi ń gbà náà.
Yomi kàn ń nawọ, ó ń nawọ lọ ni, ó ń nawọ torí pé òun náà ṣàfẹ́, ó fẹ́, òun náà ṣàfẹ́ ṣe nǹkan kan ṣá, pé kóun náà ṣá lè ríbi núra òun mọ́. Ó ń nawọ lọ ní tiẹ̀.
Ó dẹ̀ rí gbà.
I have been an activist. I am an activist.
Ẹ mọ̀ ìgbà tí Yomi tó ti ń bóbìnrin sùn bọ̀ ni, ẹni tó wà ní high school tó lọ ń fóbìnrin lóyún, ẹni tó ti jáde high school tí ìyá sì ń tọ́, bàbá sì ń tọ́, ó ti fóbìnrin lóyún. Ẹni tó ti lajú sí ṣekúṣe tí ohun burúkú ti yùn mọ́ ń dì, ohun burúkú ó yùn mọ́ ń dì.
Yomi. Very useless man.
But sister mi, ẹ má bínú, ṣé àwọn brothers yìí, ṣé wọ́n mọ̀ pé I don't
Àwọn kan náà ló
ẹ ní idea nǹkan tó ń ṣẹlẹ̀, and then you are just taking money from owó onírú owó ọlá.
Somebody is paying to cash out.
Àwọn kan náà ló máa ń dá.
Àwọn yọmẹ yọmí yọmí iṣẹ́ ń
Jẹ
Yeah, a couple of days back, popular actor, filmmaker Yomi Fabiyi via his Instagram page broke the news that he was tired of his 4-year marriage to his British wife, Fran. The incredible In a phone chat with Encomium Weekly on Thursday, November 18, 2016, Fabiyi shed light on the palaver. He spoke on other Issues including. Ló bá ní ṣé kì í máa kà lọ.
Ìkan tún rèé tí dúdú UK yẹn lélẹ̀, mò ń bọ̀, ẹ má bínú, lọ́yà kàbí tẹ́tí àìpé yẹn náà fẹ́ jọ Kórèdé. Ó di mélòó? Ó di ìyàwó kẹta.
Ó di kẹta. Ó máa rí eléyìí, ah, eléyìí ló máa fún níwèé, wọ́n ṣe wedding, eléyìí tí mò ń kà yìí.
Kí ni ṣé ẹ kà á délẹ̀? Wọ́n fọ́gbà yán gan.
Ah ah, picture wà ń bẹ́ẹ̀, wọ́n ṣèyàwó.
Ókè, bóyá yẹn ló fún ní ìwé.
Ẹ wò òun rèé, wọ́n ṣèyàwó.
Wọ́n padà dàrú. Ẹ̀hẹ̀, lady yẹn rèé.
Yeah, àní 4 years marriage.
Ìyàwó ṣẹtìrì, ìyàwó UK yẹn ni tó wà ní UK, dúdú yẹn tó bímọ fún ṣẹtìrì, lady yẹn lélẹ̀.
Òun yẹ 4 years marriage, ṣẹ́rí gbàtàn lọ registry lélẹ̀.
Ẹ̀ tán lọ registry, ok.
Yeah.
Bí ẹ̀ ká lọ, ẹ̀ máa kà lọ.
Ń bọ̀, ó jẹ́ ń pa. Ló bá ní, how did that happen? Ìyẹn wọ́n bẹ̀rẹ̀ pé it's shocking when you broke the news of the break in your marriage to your British wife. How did it happen? Irọ́ náà ló máa pa abẹ́ ló bukú. Ló bá ní iná ló bá ní in all honesty.
Èwo tún ni mẹ̀tọ́ mi? Atúnimẹ̀tọ́ mi o. Ó yá, ẹ máa
Ìyá mẹ́tọ́ mi ń kọ́.
Ìyàwó mẹ́rin ni Yomi ti fẹ́. Ọmọ ọdún mélòó Yomi? Kò 50 o.
Ṣé ká máa ka news lọ? Yes baba, eléyìí ò ní jẹ́ àkàwé báyìí nísìn.
Ẹ máa kà lọ.
Yes baba, I'm coming. I'm coming. I'm talking to my friends.
O, ìyàwó mẹ́rin.
Yes, Baba. Go and get water. Go and get water. Just had cakes. In all honesty, there were ups and downs in the marriage for a while. At a point, she thought people writing on the internet was really affecting my decision to move over. I told her I am a different breed, and such talks hardly get at me. When I take decisions to be happy, provided it is nothing criminal, illegal, immoral, and antisocial, I care less about those who feel angered by such decision. I decided to quit when, despite trying to conceal the storm. Òyìnbó ẹ̀ náà nìyẹn, conceal. An upcoming actress who recently recruited to the UK got to know some hidden stuff and shared it with some media guys. She snitched on me and kept my marital secret at risk. I thought there is no point saying to see if it would work. Fighting to make it work and keep the storm secret was just too much for me. I chose this November trip to London to make the announcement before they misinform people by half-baked story that really hurts. Òyìnbó ẹ̀ náà nìyẹn, half-baked story. Ọmọ ní, when did you notice the marriage could no longer work? Ló bá ní, Rastaman, your phone is ringing. Ló bá ní, when did you notice the marriage could no longer work? Ló bá ní, you never wish your marriage would not work. Marriage is different from living partner or dating. I just felt that she would take the bull by the horn and walk out. Òyìnbó ẹ̀ ní òun ló kọ́. Aside the reason of long distance and her refusal to join you in Nigeria, as she promised, what other reasons would you say?
Kó máa sọ pé èèyàn kan ló send.
No, my baby, aside the reason of long distance and refusal to join you in Nigeria, as she promised, what other reasons would you say were responsible for the crash of the 4 years union? No, no other reason that I know of. Long distance gives room for infidelity and other negatives. Negatives. It's just avoided. The most obvious and tenable reason. Kí lẹ rí?
Ẹ continue, Kim Smith yẹn ni mò ń bá ẹgbẹ́ kan ṣọ́ra wọn o.
Wàláhì, Yomi ló kọ kínní. Ṣé ní gbogbo àwọn òyìnbó ẹ̀ ni mò ń kà yìí o. Ló bá ní, no other reason that I know of. Long distance gives room for infidelity and other negatives. It's best avoided. The most obvious and tenable reason is what you highlighted. It is so sad because she is such a wonderful woman. Number two, bẹ̀rẹ̀ lọ́rẹ̀ pé a lot of women may well, a lot of people may not reason with you on your excuse of staying back in Nigeria because of your career so far. And there are lots of your colleagues in the UK that are doing well in their career. What's your reaction to this? Ló bá ní, I hate to repeat this, but I will begin traveling to the UK as an artist in 20 2005. In 2005, when I had little or no relevance of recognition, I wedded and stormed and returned after 3 weeks. 3 weeks holiday. Then, because I believe I will make it in here in Nigeria, I everybody needs a belief system, and mine works well. I don't think I should abandon it now. To be honest with you, I was deceiving myself when I thought the only negative marrying Fran would bring then is that some people will say a white woman. I thought everybody knew I have been traveling to the UK, and as an artist who owes some moral responsibility, I wouldn't have married someone out of greed, really, and make it open. Who does that? But as the case may be, the outlook of my choice looks when those known arranged type, and I almost regret coming honest and public with my marriage plans. Some are even saying you dumped her after using her to perfect all the documents for your British citizenship. How would you react to this? Lobani, majority of those that make comments even lack understanding of how things works. You now see why most comments don't get to me.
Lẹ́kì yẹn ló fi
Òun ló fi gbàwé, òun ló fi gbàwé. Torí ń ṣe all registry. Majority of those that make comments even lack understanding of how this thing works. You now see why most comments don't get to me. You must be articulate. Òyìnbó yìí, Yomi ni. You must be articulate and concise to have your comment hit me.
Ìyẹn Yomi ló kọ átíkù yìí.
Wàláì.
Tí Basakusan ti pàdé.
Mi ì tí bá mo ṣe mò ń wá Àtọ mò ń wá látẹ̀ nǹkan.
Jermaine.
Wọ́n fẹ́ ká má nà ẹ́ o.
Ó tún pọ̀ kan náà. Ó tún kù kan náà.
Go to your grandpa.
Ó tún kù kan lẹ́yìn ìjà.
Majority of those that make comments even lack understanding of how this thing works. You now see why most comments don't get to me.
Ẹ tí bá nàkúnà.
Now, mi tí mo wà ní mò ń wá.
Ẹ tí bá
Mò ń wá mẹ́tẹ̀ẹ̀ta yẹn mọ̀ mi yé ti. You must be articulate and concise to have your comment hit me. If I had pursued the citizenship, I would first be issued a 5-year temporary spouse visa. At the expiry of that, if and when I comply to set down immigration rules, then I get that renewed to indefinite leave to remain. Bẹ́ẹ̀ ni bó ṣe ń work náà nìyẹn. Normally, perhaps after 6 months, over the okay, òun ló ń down. Perhaps after 6 months, I will denounce my Nigeria citizenship and do a citizen test, only test of English here. It is after the success of this that I can become a British citizen. If we are not together the first 5 years and get her to support my application for indefinite, I become an illegal immigrant, 100%. Now, ask yourself, is the marriage up to 5 years? No. If I have the papers, will I ask for divorce? I hope you understand this process. I take the plan to explain. I appreciate the fact she wanted me to be a citizen, but I'm not ready for such now. I don't even see myself living in the UK soon. My career is just gathering shape. She promised me we are living in Nigeria and she will easily get employed. Hence, we went further for the wedding plans before she changed that should be the one to process and come. That should be the one that I should be the one to process and come. I said no because I'm not ready for that now. Normally, that was the beginning of our marital. Okay, no, looking sorry. That was the beginning of our marital storm. I must add this because she needs these things. Go to the sitting room now. Now, èmi náà, èèyàn ló bí mi náà. That was the beginning of our marital storm. I must add this because she reads these things. I did not receive a kobo in transfer from her or through anyone throughout the marriage. She spent directly whenever we were on holiday, or she brought anything for us for me. I said this because it is either paper or about money. No matter the situation, some people will still have some dignity left in them. It is my life and my marriage. I went this route without remorse because I choose to lead the campaign for a free Nigeria.
People should be free to make a choice, and if nothing criminal, immoral, antisocial or illegal, we must respect it. I just want to also make a point. Number two bèrè pé, how would you describe a 4-year journey with Fran? Ló bá ní, it is an experience. I love the fact that at that stage of my emotional life, I was bruised by past failed relationship and came on to stabilize me. I needed emotional stability and won't say I made a decision when I was weak. I just wanted to be loved and trust that the woman meant it and she is saying the truth. I ended up believing her when she said I tick all her boxes. I believe because I am the opinion she won't be lying about and what she feels. Excuse me. She didn't give me the reason there was another man. Didn't give me reason that there was another man compared to some I was encountering during that time. Ṣé tí ṣó ń yẹ yín? Ó ń sọ pé lady yẹn ń parọ́ fóun, kò sọ fóun pòun lẹ́lómi. Wọ́n máa ní, did you regret not having a child for not having a child for you? Ló bá sọ pé, I don't enjoy regrets. I only learn from my mistakes because I am human. I am even too real to think regrets. It is just sad that I am indeed very sorry where my nature conflicts and some filming personality some people wish to see me. Some people wish to see. I am very young that time. I'm very young and time heals a lot of things. We shall see. Mama ti bèrè lọ́wọ́ pé, would you say living apart was largely responsible for not having at least a child together throughout the relationship? Ló bá ní, anything could have happened, but I really want a home. I want to live under the same roof with my wife and kids or kid. That is one experience I wish to have with someone I love. I don't want to be leaving children in really. I don't want to be having children in different countries. Kí ló wá ṣẹlẹ̀ sí life ẹ̀ báyìí? Nọ́mbà tún bèrè lọ́wọ́ ẹ̀ pé, now you have filed for divorce. How is your wife taking it? Ló bá ní, I am yet to file. I discussed with her extensively. I am in the UK at the moment, though returning shortly to Nigeria. I told her I want to move on and how much I appreciate her and everything during the 4 years. Hopefully, she would sign when the papers get to her. Fran is such a pleasant and kind-hearted woman. She is mature and absorbed the intention with dignity. Normally, rẹ̀ pé, what lesson did you learn from the crashed relationship? Ló bá ní, I don't look back too much. If there is any mistake, I will x-ray properly before starting a new relationship. Ló bá béèrè lọ́wọ́ ẹ̀ pé, how long will it take to perfect the divorce? Ló bá ní, where there is no issue, I mean children, in case of their custody and there is mutual consent where both sign without argument, it could come faster than expected. It's now the judge's discretion. He or she must review the grounds for dissolution carefully and ensure it is substantive. My lawyer will speak more on that. Nọ́mbà béèrè lọ́wọ́ ẹ̀ pé, but the tale is that you took the decision to call it quits with the relationship after having found a Nigerian young lover who you have been dating secretly and planning to wed soon. How true is that, and who is the Nigerian lover? Ló bá dáhùn pé, figments and someone's imagination. It is all lies. I rather sort this one and see it to a legal, logical conclusion before setting up another. If that is the case, trust me, I will say it if I feel comfortable to share. I keep a whole lot of secrets and can be blunt at times. I discuss myself. I don't have time discussing any of my colleagues or other except it connects to me. No time. Ló bá tún ní, ló bá bèrè lọ́wọ́ pé, or do you have an alternative plan? Ló bá dáhùn pé, unclear with what you mean by another plan. The only plan I have now is that I want to be happy and there is no sense sticking around in a marriage That is clearly not working again when you have exhausted all civil means to see if it can work. People will always talk, so why bother about them? I try to cover it up, but trust me, I have a weak heart. I won't allow a marital secret to drag me into depression, suicidal, excessive thinking, or drug intake. I have a long way to go in this job. Wọ́n bá tún béèrè pé hello shape, the desired shape, sorry. My career is gathering the desired shape. This year, I have had the following honors and awards. Best Yoruba Film, Yomafa, 2016. Best Actor nominee, 20 in USA 2016. Best Producer on City People Awards in 2016. Best Producer in Yoruba Language Film, African Films Award in London, 2016 as well. These were made possible because of the fans, and I know they love me, but I have them more. I love them more. I love them most. Respect and gratitude for all my cast and crew too. Metomi is now a movie people love. And in 3 weeks, I am starting the production of another Crossroad, Agbedemeji, an old school movie with a deep and well plotted storyline. Wọ́n bá béèrè pé, how would you assess the industry now? Eléyìí ò kàn wá o. Wọ́n ti ń sọ̀rọ̀ industry, kò kàn wá. Ó ti tán jàre. Gbogbo èyí tó kù kàn wá mọ́. Ẹ ti mute mọ́ mi jẹ́.
Mummy jẹ́ ẹ má bínú, ẹ jẹ́ kí ẹ sáré sọ̀rọ̀.
Bóyá kọ bí.
Hello, Mummy jẹ́.
Ó ti ń sọ̀rọ̀ sí i.
Hello, ma.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. À ń gbọ́ yín.
Ẹhẹ́n. Ẹ wò ó lẹ́ǹkan yẹn, kí tó rejoin padà, I was strolling. Mo wá bọ́ sí under the fence, I mean on the fence ni o, lọ́dọ̀ àwọn àmọ̀rí. Ó dàbí pé on stream ibi báyìí as at that time. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń play about Yomi and they were discussing pé, ah, so far àwọn like nǹkan tẹ̀ ń play, at least ó sì ń favour àwọn and all that, pé ó ń favour bàbá and all that. In fact, Baba best caller gan was making fun ní pé, ah, ọ̀dọ̀ yìí làwọn máa sùn sí títí dàárọ̀ ọ̀la. Mo ti rẹ́rìn-ín yó pé máa yóò serious. Nǹkan kan mo wá fẹ́ fàyọ bó ṣe wá ń discuss one useless person that I don't understand. She was now saying pé kí ni Kàrímọ́, kí ló ká Kàrímọ́ lára pẹ̀lú Yomi tó sọ pé kó mú CCTV síta? That means òun ni second nurse, dandan dandan òun ni second nurse. Those ones were now trying to like ń gbé bíi kí ó má sọ̀rọ̀ débẹ̀.
Níbo síbo?
Ìdí àwọn ọmọ ṣe àtẹnumọ́ pé màá fi òun ní second nurse ṣe kíní kankan. I was like, onto what? Mo wá wò pé even that CCTV àti ẹ̀ wá fẹ́ rí so that wọ́n á ṣú ẹ̀ ní the second nurse yẹn, wọ́n á ṣú ẹ̀ ṣọ́rọ̀ nìyẹn. Ṣèbí gbogbo wọn ló ń pariwo pé àwọn ọmọ ọ̀nà airport pé òun máa lọ èèyàn kan nú wọn lọ́dọ̀ bọ̀dá láti ń gbà yẹn ni pé òun mú àwọn tó ṣiṣẹ́ ní airport, wọ́n máa gbégbà tó wọlé wá, wọ́n máa ṣe kinní kọ́ lọ síbẹ̀, kọ́ lọ make findings wọn náà.
Ẹ wo, ẹ má bínú, mo rí nǹkan kan sìn. Ẹ̀ṣẹ̀ tí mo ṣe Yọ̀mí rèé o. Nígbà tí mo bá pàdé sí, nígbà tí mo ń bú Yọ̀mí, ṣe é gbọ́ lẹ́nu tèmi gòdà. Ẹ má bínú, máa sọ̀rọ̀ lé síta Yọ̀mí. Mo mọ̀ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ rèé o. Mo ní, Yọ̀mí Fábíyì, come out with your full chest, go and marry before you continue to, kí ni mo sọ yìí, before you contribute to our matter. Mo ní kó lọ fẹ́ yàwó náà, ìyàwó wà nílé ẹ̀. Sister Yomi, ṣe get, ẹ má dá wọn lóhùn, ṣe gbọ́? Èmi ti sọ fún wọn pé ẹni tó bá rò pé mi ní second nurse, kó petition mi. Ṣé mo mọ̀ kí ọ̀tá wọn, ọ̀tá pọ̀ ju enemy lọ? Ibi iṣẹ́ ni mo tún ń lọ sìn. Ẹ Sister Yomi ni, Sister Yomi lẹni tó wà lókè yìí. Ṣé ẹ mọ̀ ní Sister Yomi lórúkọ wọn?
Èmi ni Yomi.
Àwọn ni mò ń bá wí, kò ń ṣe Sister Yomi. Ẹ̀yin náà àti sọ fún yín bọ́, ẹ lè change orúkọ yín torí ìwèrè yẹn. Sister Yomi làwọn náà jẹ́.
Ibi iṣẹ́ ni mo ń lọ sí, license kan ṣáà ni mo fi ń ṣiṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ bá wá rò pé bí mo ẹ number one, ẹ̀yin kan náà lẹ sọ pé mi kì í ṣe nurse, àbí bẹ́ẹ̀ kọ́? Náà tẹ bá rò pé license tí mo fi ń ṣiṣẹ́ ní US as a nurse, mo wá lọ lo license yẹn Nàìjíríà láì ní Nàìjíríà lọ́wọ́.
Wèrè làwọn people yìí gan ni, ṣé wọn ò ní brain ni?
Tí mo tún wá lọ treat èèyàn, tẹ́ni yẹn wá pẹ́mẹ́, ṣó lórí burúkú ni ẹ̀ẹ́dẹ̀ petition mi? Ẹ jọ̀ọ́, ẹ petition mi kẹ́ ẹ gbá mi létí kí n dolówó náà. Ẹ tẹ́ ẹ bá ti lè petition mi, kò ní dá fún yín. Because I know you guys want me to lose my license so so bad. So go and petition me o, so I can lose my license. Ṣé ti gbọ́? Àìwá ṣe bẹ́ẹ̀, ẹ kò ní dá fún yín. Lùkúlùkù láàjọjú yín, ayílála ìjà kókó ohùn òun là pọnmi sí yín nínú.
Hey, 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 ìsọkọ léde ni n bá gbọ́ kó bá wí bẹ́ẹ̀ pẹ́rín n bá mú ọ káyọ̀ ó ti rí ọ̀yá ọgbàrún dákẹ́ níbi òde ni mọ̀jà gbọ́ bẹ́ẹ̀ mọ́.
Àbí bó ṣe sọ kọ́ nìyẹn?
Mọ́ gbọ́ mọ́ mọ́jà gbọ́ bẹ́ẹ̀ mọ́.
Wọ́n lé mi ní second nurse. Ṣẹ́rẹ́ ni tó sọ̀rọ̀ yẹn, we are still on the same page. Ṣègbè mi ní second nurse. Àní kí ẹ Yomi fún wa CCTV wa, a fẹ́ rí Kàrímọ́. Yomi fún wa CCTV wa.
Mi CCTV is needed.
Ẹ CCTV is needed.
Yomi ikú lómi ẹ̀wà.
CCTV is a must.
Yomi Òkóbó òkóbó ni òun gangan ló bí Kóredé, torí tí ìbá ṣòkóbó, ó yẹ kóbìnrin lè dúró ńlé ẹ̀. Òkóbó òkóbó February kò pé ẹ bọ́ra.
So ẹ mọ̀ kọ́ máa ń sọ pé DNA is a motive, àwa máa sọ pé CCTV is a lead. CCTV is a lead, ó lè lead wa towards justice. Ṣó yẹ Yomi? CCTV is a lead. Jọ torí Ọlọ́run, ṣé yóò fẹ́ rí Kàrímọ́ bí tó ti wà?
CCTV is sacrosanct and jamin.
Ẹ CCTV saku santa jami kọ́kọ́ ṣe tó pa èmi àti ẹ̀ pọ̀ nìyẹn. Kí n tó sọ pé Yomi, I will work with you, kí n tó sọ bẹ́ẹ̀, CCTV ló mú mi sọ bẹ́ẹ̀.
Sacrosanct.
Ó fún mi CCTV.
Nakuna. It's Nakuna yọ.
Sakuna, èwo ló tún ṣe? Òyìnbó náà ló tún jẹ́ bẹ́ẹ̀.
Ah, òun ló ń sọ náà, ẹ tí gbọ́ lẹ́nu ẹni.
Ló mú mi gbọ́ yẹn.
Grandma ẹ gbọ́, CCTV justice is Nakuna.
Wọ́n sọ yẹn náà, but kò kí ń pọ̀ bíi sacrosanct and jamin ni.
Ó máa ń sọ.
Ah, Yomi, bó o fún mi CCTV ní ju ẹ lẹ̀, ní ju ẹ lẹ̀ o. Fíìmù tó gùn ni tèmi àti ẹ ájú ti kọfí àti làtí lọ ìní fi ẹ lẹ̀. CCTV lèmi fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ bá rò pé mi ní nurse, Ṣó ti yé yín? Ṣé bí mo ṣe ń lọ bí iṣẹ́?
Ẹ lọ gbé CCTV wá, a fẹ́ rí ẹ tó máa kàn sí pé Kàrímọ́ ní nurse. Ẹ yé sọ nǹkan tójú yín ò tó.
Fẹ́ rí ibi tí Kàrímọ́ ti ń yan tó ti ń yan nu compound yẹn.
Àwọn ènìyàn
A fẹ́ rí ibi tí Kàrímọ́ ti ń rìn nu compound yẹn. Àwa náà fẹ́ rí. A fẹ́ rí.
Wọ́n make submission. Ìwọ olórí burúkú tó gòkè lọ sórí platform yẹn, ó lọ sọ pé Kàrímọ́ ni nurse. Àbó olórí burúkú yẹn ni. Ẹ́ lọ mú CCTV jáde náà, kó fi mú kó gbé jáde, kárí proof pé yes, Kàrímọ́ ló wà. Àwa gan wà eager láti rí CCTV yẹn.
Ẹ wá competition gbà.
A fẹ́ rí Kàrímọ́ tẹ̀ ń dárúkọ pé òun ní second nurse.
Mummy wa, ẹ má bínú mà á ní mummy wa.
A fẹ́ rí nínú CCTV yẹn, lọ mú jáde. Ó dìgbà tẹ́ bá mú CCTV yẹn jáde báyìí, káwa tó believe pé Kàrímọ́ ni second nurse. Tẹ́ ẹ̀ bá ti
Omi ṣiṣẹ́ yóò fẹ́ rí Kàrímọ́ bí tó ti ń rìn lẹ́nu géètì.
Tẹ́ ẹ̀ bá ti rí mú jáde, kí tẹ́tẹ́ kó pa.
Ẹ fẹ́ rí nurse Kerry in action.
Ẹ yé máa sọ nǹkan tójú yín ò tó, nǹkan tójú yín ò rí, ẹ yé máa ṣe tẹ́tí yín ò gbọ́, ẹ yé máa gbé kiri, ẹ máa fi dá wàhálà lẹ̀. Ẹ lọ mú CCTV wá, ká rí CCTV. Àwa gan fẹ́ rí ibi tí Kàrímọ́ wà nínú CCTV. A fẹ́ rí.
Mọ́ì mi Mọ́ì mi, àní ọ́n sọ débi pé ó ṣe jẹ́ pé òun Kàrímọ́ nìkan ni òyọ́, táwọn tó kù yọ nìkan wà tó wà between òun àti Yomi sẹ́, there is something kìíní kan.
Mo ń
I was like, on top what?
Òpònú òpònú lẹni tó ń sọ̀rọ̀ yẹn, òpònú ni.
Ah, wàhálà wà fún gbogbo wọn o.
There is something torí pé Kàrímọ́ ló máa bá yé Yomi jẹ́ tí ò bá mú CCTV jáde.
Òpònú ni. Òun ló máa bá yé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo play tán náà ò gbóhùn mi.
Tẹ bá wọ ẹni yẹn tẹ bá.
Báwo ẹni tó sọ̀rọ̀ yẹn, àwọn side ọ̀dọ̀ ti Yomi tó ń support Yomi ni.
Best caller gan ti sọ wípé Kàrímọ́ ló máa rán Yomi lọ sẹ́wọ̀n.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀?
Ta ló sọ bẹ́ẹ̀?
Best caller, best caller.
Èmi ò lẹ́wọ̀n tí mo fẹ́ rán Yọ̀mí kó ṣàbá mi gbé CCTV síta, torí wo ohun ẹ̀ pọ̀ tá a sì máa gbọ́ lórí ìkànnì, àwọn máa pílẹ̀ ẹ̀ díẹ̀ díẹ̀ ni.
Àwọn máa yin jẹ ni.
Ó tí bá gbọ́ pé AI ní Yọ̀mí, tí bá gbọ́ pé AI ní.
Kàrímọ̀ gbọ́dọ̀ hide ẹ̀ mọ́. A máa máa yin jẹ ni. Òun kò lè sọ pé AI ní ṣáà mọ voice AI, àmọ́ AI yàtọ̀ sí organic voice now. Ah, ohun Yomi là ń gbọ́ kékékékéké yẹn kò ń ṣe.
Olóńgbùkú ní kí lọ kọ́ àwọn kan jọ kan dáwó. Ṣéyàn tó sọrú yẹn làwọn kan máa lọ gbowó ká mọ́ lẹ́yìn ní òní ìgbà ẹ́.
Àgbà o. A ní Yomi láìkí owó sẹ̀, mọ̀ ní mọ̀ǹgà ni Yomi.
Ṣe ìṣe rántí pé tún play kan ẹ play ẹ̀ dé level kan tí ìmọ̀ kan tó sọ tó ní à tó bá dẹ̀ ti rí báyìí, òun á ya sá lọ ní tòun.
Ní mọ̀ǹgà ni. Yomi láìkí owó bó ṣe wọ̀ ẹ́, Akóredé ẹ̀yẹn gan.
Dànù tó.
Tó bá pa fírí, á gbé Akóredé ẹ̀yẹn gan, á fi ṣògùn owó. Ló láìkí owó. Akóredé ẹ̀yẹn tó jọ́ bí nǹkan míì.
Ẹni wo ẹ play kiri yẹn, Yomi máa wà mí bá àbólóyìn burúkú lọ.
Ló láìkí owó, ẹni tó bá ti láìkí owó jù, kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Ọmọ yìí tún record bíbá ẹ̀. Ah, kí ló tún kù tó sì wà lọ́wọ́ ọmọ yìí náà tó sì fẹ́ play? Ah, Bàbá wèrè lọmọ yìí ó, bóyá màmá yín orí nìyẹn.
Ó pọ̀ yẹn Yomi.
Bàbá wèrè lọmọ Kàrímọ́ yìí o. Oh God.
Yomi, ó pọ̀ ńlẹ̀. Ó pọ̀ ńlẹ̀ fún ẹ o.
Ó pọ̀ lẹ̀, èmi ò tiẹ̀ mọ̀.
Ó pọ̀ ńlẹ̀ fún bàbá Akóredé o.
Wàhálà gbogbo conversation tó wà bẹ́ẹ̀ kọ́ ni mo rántí, but tí bá ṣe ń play ẹ̀ wá máa rántí bó ṣe ṣẹlẹ̀. Ah, crying more than the belief.
Mummy J, Mummy J, tí ó bá ṣe pé bí àwọn people kan fẹ́ wà gullible ni, ṣé èèyàn máa mọ̀ pé nǹkan tí mo fẹ́ play yìí, ó máa wà implicating, ó máa wà against me, màá dẹ̀ tún wá proceed, màá tún máa play ẹ̀?
Á dáa fún yín o.
If you had known this, that this thing will implicate you negatively, will you even proceed to even play it at all?
I won't play. I won't even record it. Àyà mi gan tún máa já pé kí
And nǹkan tá a dẹ̀ ń sọ ẹ̀kẹ́dẹ̀ rẹ̀, ó involve party méjì, I mean mẹ́ta, the music àti Yomi fúnra ẹ̀. Ẹ kí Yomi náà wá sọ pé nǹkan báyìí báyìí ni Kàrímọ́ sọ, kó dẹ̀ play party tí, àbí Yomi fẹ́ sọ pé òun ní party tó ń play ni. Ìjọ tó ṣe mú ìwá àti Yomi ṣe bí voice note ni Yomi fi gbára ẹ lẹ̀.
Ẹ sọ̀rọ̀ báyìí kí music
Voice recording ni Yomi fi gbára ẹ lẹ̀.
Tèmi tẹ́ bá tiẹ̀ gbóhùn tèmi, tí the music bá lọ ní tèmi lọ́wọ́ àbí tí Yomi ní lọ́wọ́ kan, Yomi ti record mú ìwárí, the music ti record èmi fúnra ra mi tó send ẹ̀ sí Phoenix rí.
Yomi tó lọ record àwọn ọlọ́pàá, Yomi ó record àwọn ọlọ́pàá torí pé káwọn èèyàn lè believe ẹ̀ pé ó ń ṣiṣẹ́. Ó record àwọn ọlọ́pàá, ó wá play ẹ̀ lórí J4M.
Ti ga. Yomi ò ní pa wá sórí ìkànnì iṣẹ́ Yomi.
Ẹ tó bá ń bá àwọn people yẹn ṣe, tó ò bá
Ó ẹ ó máa gbẹ sí mi lọ́wọ́.
Tó ò bá smart pẹ̀lú wọn, ah, Yomi náà lè sọ pé òun náà ò ní recording lọ́wọ́.
Ah.
Ó ní lọ́wọ́, but ó wò ó pé tóun bá play ẹ̀ kò.
Tí Yomi bá play ohùn mi, tẹ bá gbọ́ tí mo sọ, ah, ẹ máa tún fọ́ fún mi ni.
Wà in favour ẹ̀.
Yomi, tó bá jẹ́ Fábíyì ló bí ẹ, tó jọ ọmọ ọkọ ni ẹ, play voice mi tó bá ní lọ́wọ́, ẹ tún máa fọ́ fún mi pé wow. Ìyẹn gan ló máa tàn ìmọ́lẹ̀ sọ̀rọ̀ CCTV yẹn jù. Àní ó play ẹ̀ kò play ẹ̀, ìmọ́lẹ̀ àṣírí ọ̀rọ̀ CCTV yẹn, I'm still saying is with me. I just don't have the go ahead to play it yet, and I will still play it when the time is right. Tẹ máa gbọ́ everything bó ṣe lọ látẹnu onípọ̀n lẹ ti máa gbọ́ pọ̀n tó bá ta sí látẹnu tó lọ́rọ̀ gangan gangan, ẹnu ẹ̀ lẹ ti máa gbọ́. Àwọn two parties tó ní ọ̀rọ̀ gangan, ẹ máa gbọ́ directly from their mouth. Kò tí ì dà sí. So it's just crazy. Ẹ wá mú mi o, ẹ gbá mi létí kí n dolówó mi. Àwọn tún ẹ̀yin tẹ ṣáà máa petition mẹ́wàá lamẹ́ríkà. Ẹ̀yin ará Amẹ́ríkà, tẹ bá fi pé mi ní nurse kejì, ẹ jọ̀ọ́, ẹ wá mú mi, ẹ jọ̀ọ́. Ah, ooo, èyí tí mo ṣe máa lọ ṣiṣẹ́ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kan kí n tó gba paycheck. Ah, èrè àti lọ́ọ̀yà mi máa jókòó ni pé, how much do you think I should charge them for defamation?
Wèrè bíntì yẹn, ó ṣàdẹ̀ ti kó oògùn tí nurse Karimo kó wá, tó kó fún un, tó prescribe, ó ṣàdẹ̀ ti kó wá.
Ẹ jẹ́ ká rí CCTV ká lè wà sure. Kí lórúkọ ẹ̀? Ṣé bíntín àbówó ni kókó ewó ni?
Ẹ máa fi yẹn lẹ̀ kí yẹn máa ṣe fàájì.
Bàbá aládìyẹ.
Aládìyẹ yẹn stark ní tètè wọ́ọ̀dù ìjà
Ẹ àní pé kán tiẹ̀ gbé Yomi tó bá gbé CCTV yẹn jáde.
Yomi tún ní mò ń rìn lọ rìn bọ̀ báyìí.
Ṣọpọlọ.
Ó ní bẹ́ẹ̀ ṣe ń rìn lọ rìn bọ̀ ní living room. Mo ní ẹ ẹ rí
Ẹ lòun ẹ lòun.
Èmi tiẹ̀ fẹ́ rí ibi tí Kàrímọ́ ti ń catwalk, mo fẹ́ rí.
Ọlá pé ó jẹ́ kí n gọ̀ ọ́, ó gbé mi múgùn.
Ó yẹ gógó.
Mo sọ ẹ rí mi. Ẹ mọ̀dí tínú mi fi dùn jọ yẹn ni pé gbogbo allegations tó ti ń lè nípa mi pé mo wà Nàìjíríà ṣe get mo pé à tó bá bá gba CCTV yẹn báyìí, wọ́n máa rí ìjọ tí mo dé Nàìjíríà because date máa wà ń bẹ̀, time máa wà ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àṣírí burúkú oníkọ̀ọ̀kan lọ́wọ́ ológun.
Torí ẹ̀ ni wọ́n ṣe sọ pé wà á tẹ̀ máa jọ ṣiṣẹ́. Torí ẹ̀ ló ṣe ní wà á tẹ̀jọ́ máa ṣiṣẹ́ pé ẹjọ́ máa ṣiṣẹ́ pé.
Mídé wèrè kan náà tún jókòó sọ́dọ̀ kan tí àbọ̀dọ̀ ẹnìkan ló gbòkè sí níjọ́ yẹn, tó ní àbúrò òun àtẹ̀yìn àtàbúrò òun ẹjọ́ wọ flight papọ̀ nígbà tẹ́ ń bọ̀, date báyìí lẹ dé, time báyìí lẹ dé, stop over.
Wọ́n wá sọ pé kí Mohbad tó kú ni mo ti dé ni.
Time Ah, mi ìrántí, ó dà pé ní time.
Ọ̀dọ́ láti ní ọ̀dọ́ láti ní lọ́ọ̀yà Kabiru, ọ̀dọ́ láti ní.
Ẹ ṣe ìyá mi, ó dà pé mi ìrántí ṣá, mi ìmọ̀ bí akínbọ̀ báyìí tó kú àbí nígbà tó kú ni.
Ayé àtẹ̀mí ò máa já aláyàyà mi ò já.
No, ẹni yẹn confirm wípé it was after the demise of Mohbad.
Ẹ bá rí pé ní ẹ ṣe ń sọ lọ́jọ́ yẹn. Ẹyẹ ẹ̀hẹ́ ìgbé flight báyìí ni, ìgbà báyìí lẹ ní stop over, ìgbà báyìí lẹ take off padà láti lé over yín, ìgbà báyìí lẹ dẹ́kọ̀ ẹjọ́ òun àtàbúrò yín, àbúrò yín àtòun bá àbúrò òun àtẹ̀yìn báyìí ríra pé àbúrò yín confam báyìí báyìí báyìí, pé aṣọ tẹ wọ̀ gan àbúrò òun mọ̀ lọ́jọ́ yẹn. Ó dẹ̀ gbé evidence jáde láti jọ́ ọjọ́ yìí o.
Ìyẹn náà ẹni yà kàn máa wò ká irọ́ ló ń pa, kò sí Nàìjíríà. Nígbà tá a dẹ̀ sọ tẹ nírọ́ ni látijọ́ ta ti ní kẹ́ petition wa, ẹ petition wa, ẹ petition wa, ọ, ẹ petition mi. Ẹ̀yin ará Amẹ́ríkà ní kẹ́ ẹ petition mi ṣá. Ah, Olúwa o, ńgbà ló jẹ́ pé lọ́ọ̀yà gan ò ní gbowó, àbí bẹ́ẹ̀ kọ́, ọmọ mi yétí lọ́ọ̀yà ò ní gbowó. Tá a bá win ní case tán, ó máa sọ iye percentage tóun máa mú ni, kò ní gbowó kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ah, ẹ petition mi o.
Ẹ ló lọ́ọ̀yà Kàbírù o.
Ah, lọ́ọ̀yà Kàbírù kẹ̀ aláwọn lọ́ọ̀yà wa ń bí tí mo ti sọ pé irọ́ ni, tó ti bí mi tí mo ní irọ́ ni tó dẹ̀.
Ẹ wá lo lọ́ọ̀yà tèmi lẹ́bi lóyìnbó ṣáà ní lọ́ọ̀yà tèmi náà wà. Ẹ patronize lọ́ọ̀yà wa.
Lọ́ọ̀yà tí yín máa ń parọ́.
Ẹ patronize ṣe ń bá wa. Ẹ patronize ṣe ń bá wa.
Lọ́ọ̀yà yín ṣe ń bá yín máa ń parọ́, yín máa ń parọ́ lọ́dọ̀ yín.
Àwọn ló lọ́ọ̀yà aráalé, lọ́ọ̀yà àta tó máa dájú wọn ni.
Lọ́ọ̀yà
A lo family Yomi.
Ẹ wá gbọ́ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà Kàbírù lọ́dọ̀, ó tójọ́ mẹ́ta àríkò àríkò.
Wọ́n ti lè wọ́n ti lè
A máa wá lọ́ọ̀yà tiwa síwájú.
Àṣànà ṣé ìjókòó ó ti lé lọ́ọ̀yà Kàbírù lọ, ó tójọ́ mẹ́ta àrí lọ́ọ̀yà Kàbírù o, ọmọ yẹn lẹ́kọ̀ọ́, lọ́ọ̀yà Kàbírù ọmọ yẹn lẹ́kọ̀ọ́. Ah, Ọlọ́run o. Ah, wọ́n á dẹ̀ jókòó, wọ́n á dẹ̀ máa parọ́ yẹn báyìí, irọ́ yẹn, èèyàn kan ló máa bẹ̀rẹ̀ narrative yẹn, wọ́n dẹ̀ máa spread ẹ̀ lọ. Yọmi, èmi ń tèmi o, èmi ń tèmi. Gbogbo àwọn tó ń petition àwọn èèyàn yẹn kò kan èmi ẹ. If you want to petition me, petition me. Ẹ èmi àti ẹ jọ sọ̀rọ̀ papọ̀. Gbogbo ọ̀rọ̀ tó pa, I have evidences. Ẹ gbogbo nǹkan tó ṣe pátápátá, evidence ẹ wà. You told me you saw me in the CCTV nílé Mohbad that was walking back and forth. Ẹ ó dẹ̀ wá rí tó ń parọ́ mọ́ mi, tó ní mi ní second nurse. Ó wá lè jáde pé, ah, mo rí ọmọ yìí nínú ilé o. Ìwọ gan ló tún dúró, ìwọ gan ló tún subject mi sí dragging, because ìwọ ló sọ pé o rí mi nínú ilé. Ó là pé kí Mohbad tó kú láti rí nínú ilé o, lẹ́yìn tí Mohbad tó kú tán la rí nínú ilé o. Ó là ó kàn sọ pé o rí mi nínú ilé. Wèrè míì sí àgbẹ̀ á sọ pé, "Ah, ṣe rántí pé Yomi sọ pé òun rí nínú ilé lórí CCTV?" Yomi ò dẹ̀ lè parọ́, ó tún ti fìyà jẹ mí lápá bẹ̀ yẹn. Ẹ kó wá gbé CCTV jáde kó fi back up claim ẹ, ò rí gbé jáde. Yomi, bó o fún mi CCTV, ẹ ẹkùn ẹ orókùn ẹ á gbẹ sí mi lọ́wọ́. All I want is CCTV, because ẹ̀gbọ́n bá mi ṣe ní partial justice lọ́sì fáwọn. Èmi náà, on behalf of the Aloba family, Àṣẹ̀gbọ́n Mohbad, Àṣẹ̀gbọ́n Mohbad, àṣàna Mohbad, àwọn tó sì kó lọ sí kóòtù yẹn, wọn ò tó. Tá a bá rí CCTV sìn, July, May la wà, ohun tó wà lókè yìí ó sì taṣọ gbẹ before July. If you give us that CCTV, we will take it to the judge, àbí kí lorúkọ máa yìí, Sanshitu. Bóyá ta Yomi, jẹ́ kí n kó ẹ lọ́gbọ̀n kan, jẹ́ n kó ẹ lọ́kàn gbọ̀n kan wá. Ṣé o mọ̀ pé ẹ fẹ́ propose public lawyer? Wọ́n ń sọ fún ẹ pé no. Ọgbọ́n tí mo fẹ́ kó ẹ̀yìn sìn, ó máa rówó ń bẹ̀. Ìwọ ni èmi ò nídìí owó, CCTV lèmi fẹ́, bọ̀ ìwọ máa rówó ń bẹ̀. Ọgbọ́n tí mo wá fẹ́ kó ẹ ni pé tó bá lè fún wa CCTV, public ò ní ní choice, wọ́n á fún ẹ ní public lawyer, because tá a bá ti rí CCTV, tá a rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú CCTV, there will be a need for public lawyer. Ṣé wọn kì í sì tó ń béèrè public lawyer? Ọbẹ̀ ti tọ́nu ṣàṣù, wọ́n ti kó wọn lọ kóòtù, wọ́n ti sọ àwọn tó máa kó lọ kóòtù. Kí ló fẹ́ fi lọ́ọ̀yà ṣe? Olè ní ẹ, olè ó gúdù, àwọn olè kéékèèké lé olè tílé ló máa ń jà náà. Sì jẹ́ kí kó ẹ ní ibi tó ti máa rówó. Tó bá ti, àbí kílẹ̀ ní mo sọ, ẹ̀yìn èèyàn, tó bá ti fún wa CCTV, case mi ìtúnṣe dìde ní, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n wá lọ, because Yomi máa sọ pé òun ò trust Sanshitu, àbí bẹ́ẹ̀ kọ́? Irú CCTV yẹn, àtàwọn Andy, àtàwọn ìyá ṣío ṣío, àwọn ìyá kò lọ títí, àwọn ìyá Ọlọ́run tí yín kò lọ títí, àwọn àǹtí àdùfẹ́ àǹkó, àwọn cornflakes, àwọn ọmọ mi láìtọ́, gbogbo kákọ́sì wọn yẹn, ọmọ mi one with God détọ́lá, gbogbo wọn papọ̀, inú wọn á tún dùn, àbí bẹ́ẹ̀ kọ́? Wọn á dá àti láti gbogbo wọn á dáwọ́ public lawyer. Iṣẹ́ tún dé, òwòrè ọmọ aláṣẹjẹ, àbí báwo lọ ṣe ń sọ ẹ́? Wàá tún bá wọn gbowó, wàá tún gbó petition. Èmi tẹ́mi wà lamẹ́ríkà, another owó kan tún nìyẹn fún ẹ.
Iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ, òwòrè ọmọ aláṣẹ là.
Ìyá mi, ẹ ṣe mà. Wọ́n á tún ra ticket fún ẹ. Ṣùgbọ́n káwọn kan ló dáwọ́ UK, wọ́n á tún dáwọ́ ticket Amẹ́ríkà. Wàá kàn tún wá bẹ́ẹ̀ mi fa ṣe case lamẹ́ríkà ń bí ni. Tó bá dẹ̀ dá Amẹ́ríkà, hotel tó máa sùn sí, owó dọ́là dọ́là lówó máa máa wọlé fún ẹ. Àwọn Amẹ́ríkà, àwọn wèrè tó wà lamẹ́ríkà tó ń ṣiṣẹ́ tán níbi tó máa kówó wọn lọ, wọ́n á kàn ní kò ṣí GoFundMe ni, wọ́n á kàn máa pump dọ́là síbẹ̀ fún ẹ ni. Tó bá jẹ́ lọ́ọ̀yà tó rí bí tó fẹ́ bẹ́ẹ̀ ṣe case láti petition mi, tó bá jẹ́ $5,000 yẹn wà, wàá kàn sọ fún wọn pé $10,000 yẹn fẹ́ gbà ni. Ṣùgbọ́n pé wọ́n ò ní béèrè ẹsẹ̀kẹsẹ̀, láàrin kò díjú, kò là, kò sùn, kò jí, $10,000 ti pé. Ẹ́ you be making money in dollars. Tó bá tún ti petition mi tán, before the court case, court date, wàá tún padà sí Nàìjíríà, wàá tún lọ máa deal pẹ̀lú àwọn tí Nàìjà. Ah, owó máa máa wọlé fún ẹ. Kódà gan, Grace gan á wọlé sí Amẹ́ríkà bí UK lẹ́yìn tó bá ṣe case yẹn tán. Yọmí, ọgbọ́n kan ni mo kó ẹ yẹn o, àbí ṣé mo wíire àbí mi wíire? Yọmí, mo wíire àbí mi wíire? Àìwá ṣe yẹn, ẹ ṣe jàre. Àìwá ṣe yẹn, Yọmí, ẹ jẹ́ àgbẹ̀ sí mi lọ́wọ́ lórí ìkànnì pẹ̀lú rọ̀wèrè tó ń ṣe.
Alákànkẹ́ mi, ó wíire.
Ẹ ṣe mà. Ẹ́dẹ́kì kan ṣo tí Yọ̀mí ní lọ́wọ́ yìí, èmi ní.
Ìwọ ni o. Ọlọ́mọ jẹ́ kó lọ gbé kọ́mọlé 20 jẹ.
Wèrè sáré bọ́ta.
Ó máa fò síta, ó máa fò síta ni.
Mummy J, Mummy J, àní lẹ́ẹ̀kan yẹn, best speaker ní pé tó bá jẹ́ àti ọ̀dọ̀ àwọn ni àwọn ti sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé Yẹmi ò lè jáde láéláéláé, ní pé bẹ́ẹ̀ sọ yẹn, ó dán jáde bí ìgbà tó bá finá sí kíní eworo, àbí bá lọ ṣe sọ, tó máa sáré sá jáde. First caller yẹn, ah, the man is kind of funny o.
Ah, okay o. Wọ́n ní Yomi has the address of your workplace. He swore to petition your employer. No be juju be that. Ẹ jọ̀ọ́, kí ló kan ọ̀gá ṣẹ̀ mí?
Ẹ̀rí mi dà.
Yóò kàn gbàṣẹ. Ó máa rò bóyá Nàìjíríà, ó máa rò bóyá Nàìjíríà náà ń pè bíbá yìí.
Yomi ṣe jì tó kù tọ́dá Tó fẹ́ wá kú dá.
Yomi, ó máa rò pé Nàìjíríà ní bíbá yìí. Ó máa rò pé Nàìjíríà náà ń pa Amẹ́ríkà.
Petition àwọn ọ̀gá tó gbà mí síṣẹ́ ṣé wétí ọ̀sìn gíní. Èmi fúnra mi ò lè petition mi kò lọ free ọ̀ ṣẹ̀wọ̀n.
Ó máa ṣe wọ́n.
Ó lè petition mi kò lọ free. Ó bú mi àbó ò bú mi rí? Ó ṣépè fún mi àbó ò ṣépè fún mi rí? Ó sọ̀rọ̀ sọ́wọ́n ọmọ mi, ó sọ̀rọ̀ sọ́kọ mi. Ẹ́ ìgbà mi wàá ní a tátí ẹlẹ́kọ́ tó gbé sílé yẹn náà. Ẹ́ à ó ti ya wèrè. Yọ̀mí, tó bá fẹ́ petition mi, ò ní bú mi rí, ó ò ní subject mi sí bullying.
Jẹ́ kó lọ mú wá.
I have every right to ask you for this.
Lọ mú petition ẹ̀ wá o, Yomi.
Eh? I was the one that made the
Àyìn na America, United States of America.
Mummy J, Mummy J.
Ó fẹ́ petition citizen citizen United States of America lọ mú petition ẹ̀ wá o.
Àdúrà Dàmọ́lá Wùnmí tí Yomi Mr White àbí King White, àṣeyọrí wo ni Yomi ṣe lórí wọn tó ṣẹ̀ṣẹ̀ tí wàá sọ Nàìjíríà ò tó, ó wá ń bọ̀ lamẹ́ríkà? Mo rò fẹ́ ṣe treatment, ó fẹ́ ṣe body check.
Àwọn ṣàṣeyọrí o, ó fọlọ́pàá
Yomi fẹ́ petition àwọn ọ̀gá mi.
Ó fọlọ́pàá gbàdúrà.
Báwo la ṣe ń pín tán lè mọ́mù tó fẹ́ kan?
Ọ́ ló béèrè tó bẹ́ẹ̀.
Àṣeyọrí kan nìyẹn o.
Ọ́ ló béèrè tó bẹ́ẹ̀ o.
Báwo la ṣe ń pín tán ajá tó fẹ́ kan lè mọ́mù? Báwo la ṣe ń pín tán ẹlẹ́dẹ̀ tó fẹ́ kan àáfà?
Kàrímọ́, jẹ́ ó lọ mú wá kó lọ mú in next section l'Amẹ́ríkà, ó fẹ́ petition mi.
Yomi, the more you keep answering me, eh, the more you keep making fool of yourself.
Yomi ò tí Yomi ò rè pé bíbá ìjọ Nàìjíríà ni.
Go to petition my ọ̀gá. Ah, Yomi, jọ. Má
Ó máa petition sọ́gà.
Yomi mi ní
Ọ̀gá wo petition yẹn báyìí. Á sọ fún ẹ pé
Jẹ́ delete nǹkan tí mo kọ sókè yìí. Mi ní sọ̀rọ̀ ẹ mọ́, mi ní sọ mọ́, jẹ́ n delete ẹ̀. Tí n bá ti débi iṣẹ́ lọ́sàn-án yìí, màá sọ fún àwọn ọ̀gá mi pé petition kan ń bọ̀ lọ́nà. Tán bá ti rí kọ́ petition kan ń bọ̀ lọ́nà. Tán bá ti rí kọ́ petition kan ń bọ̀ lọ́nà. Tán bá ti rí kọ́ petition kan ń bọ̀ lọ́nà. Tán bá ti rí kọ́ disregard ẹ̀. Yomi, jọ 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 jọ.
Àwọn yẹn máa ní kó máa mú bọ̀ ni. Àwọn ẹni yẹn máa ní kó máa mú bọ̀ ni. Wọ́n á gbé, wọ́n á ní ṣé nígbà tẹ́nu.
Kí máa mú petition yẹn wá, Yọ̀mí wá fáwọn ọ̀gá mi. Wọ́n pò fẹ́ wá petition mi lamẹ́ríkà, kó kìbà wá kó petition àwọn ọ̀gá mi, orí rẹ̀ máa burú lọ́rùn rẹ̀ ni. Abolóburúkú rẹ̀ wà, ìwọ máa petition mi, ó máa petition àwọn ọ̀gá mi. Kó kúrò lọ́gá mi la petition gómìnà ìlú Imo wà yìí la petition rẹ̀. Orí rẹ̀ burú lọ́rùn rẹ̀, olórí wo burúkú, ọmọ àlè, olóburúkú.
Rádaràdà tó ń ṣe ní UK ló pè. UK yàtọ̀ sí bíbá yìí. Àwọn ará UK ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn ní UK fúnra wọn.
Ọmọ kọ́mọ yìí. Ìkó tìjú bára abúlé.
Lórí fracas, wọ́n máa petition bí iṣẹ́ ara wọn. Wọ́n máa petition bí iṣẹ́ ara wá dán wò ń bíbá yìí, wá wò, wá ṣẹ̀wọ̀n, wá ṣẹ̀wọ̀n ẹ̀ ibi tó ti ń get information, wá ṣàlàyé.
Oníwèrè làwùjẹ. O ti get information mi, wà á kọ́kọ́ ṣàlàyé.
Ṣàlàyé.
Ẹ ó lóun máa petition àwọn ọ̀gá mi.
Nonsense tó máa ṣe ní UK yẹn kó máa dé bí Amẹ́ríkà máa yàtọ̀.
Yọ̀mí, gbá mi létí kí n do lówó o. Gbá mi létí kí n do.
Ní UK, wọ́n á máa lọ máa petition, wọ́n á lọ máa kọ lẹ́tà sí táwọn èèyàn ti
Petition mi kí n dolówó, Yọ̀mí.
NHS àbí kí wọ́n ń pè kí ni wọ́n ní UK, wọ́n á máa write, wọ́n á máa kọ petition síbẹ̀, wọ́n á máa kọ petition, wọ́n á parọ́ oríṣiríṣi oríṣiríṣi oríṣi fáwọn ènìyàn. Àwọn ènìyàn bá gba petition, àwọn náà máa lọ máa work, wọ́n á lọ máa.
Ọ̀gá mi á gba petition sí, kò ní bí mi. Wá tiẹ̀ gbọ́nú wá nǹkan tó máa kọ́kọ́ bí ni pé, Why are we involved? What do we have to do? What do you want us to do about it? This is not about job, it's not about work. Ẹ àṣẹ nurse kìnnìkan kìnnìkan kan, ó pè wá ní kó lọ bá nurse, àwọn tó wà ní in charge of nursing.
Jẹ́ drop fún senior man.
What is what is our business with this letter?
Senior man wants to come up.
Nǹkan tó máa gbọ́ nìyẹn. What is our business with this letter?
Tó bá gbọ́ nìyẹn, wọ́n bá dẹ̀ ní kó lọ bá wọn yẹn, wọ́n á pè mí, wọ́n bá dẹ̀ pè mí kọ́.
This is crazy, man. Wàá gbọ́, this is crazy.
This is what happen, what happen, what happen, what happen.
This is nonsense. This is crazy.
Mi ò mọ̀ kọ́ pọlọ́ wà fún mi now. You know I'm smart.
Ọ̀dọ́ ni Yomi kò mọ̀ pé bíbá ìnà àyín na Amẹ́ríkà kò ń ṣe UK.
Yàtọ̀ sí pé I'm smart. Kò sí injustice lè wà láwọn ibìkan o, but l'Amẹ́ríkà.
UK ló ti lọ máa ṣe gbogbo Ó lè dán wò ń bì. Ó lè dánrú ẹ̀ wò ń bí yìí o.
I want to petition my place of work.
Senior man, you are in America o.
Focus, ẹ ti wà lókè o. Àwọn kan ní.
Ah, sorry o, ẹ kọ́ ẹ o.
Ẹ kọ́lẹ̀, Focus.
Focus ní sẹ́ẹ̀, ṣàlàáfíà ni o.
Ẹ
Wọ́n ní Yomi ló fẹ́ petition Karimo o.
Ẹ máa parọ́ mọ́yàn o, Kàrímọ́ kọ́ ló ń record o. Mo ti sọ fún yín tipẹ́ yìí people yìí pé mo ní account 159. Mo wà lọ́dọ̀ yìí àmọ̀rí. Ẹ ẹ máa parọ́ àmọ̀rí.
Record kí nìyẹn? Record kí nìyẹn?
Pé mo 159.
Kí ló ń record?
Mo wà lọ́dọ̀ yìí àmọ̀rí.
Kí ló ní mò ń record? Ṣé nǹkan tí mo sọ síta ń sìn?
Ẹ máa parọ́, Kàrímọ́ ò mọ̀ kankan o.
Eke èèyàn kan ní the music said he has the remaining voice note of him.
Ẹ máa parọ́ o.
Karimo and Yomi.
Àmọ̀rí sórí ọ̀ pé ní ṣé mo gbádùn tó fẹ́ dá fún ìyá ẹ̀ ni.
Tọ́nà bú àwọn ni. Tá à ń bú wọn ni ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ náà Yomi lèmi bá ní
Yomi, ọ̀rọ̀ Yomi làwọn sọ ń bí.
Ọ̀rọ̀ Yomi làwọn ṣe tèmi pẹ̀lú tí.
Wọ́n ní the music ní VN tó kù Mọ́mí J.
Mò ń gbọ́ yín.
Wọ́n ní the music ní VN tó kù, wọ́n kọ́ sí comment section àmọ̀rí. The music jọba play o.
Tó bá ní kó play ẹ̀ náà.
Mo fẹ́ rí Kàrímọ́ in action o.
Tó bá ní kó play ẹ̀ the music mi mọ̀.
Àmọ̀rí tó ti gbọ́ yẹ kó máa loud létí ẹ̀ kó máa pọ̀ létí ẹ̀.
The music kò fẹ́ kà sí Yomi.
Ọ̀ fọ́ngò Kàrímọ́ ni kò tí ṣì wálẹ̀ o.
The music kò fẹ́ kà sí Yomi.
Ọ̀yá padà sí ikú gangan sí abẹ́ yá wèrè ni ẹ̀rẹ̀ ń ṣe palantia ẹ̀ ń ṣe bí pé rí wà ẹ̀ ṣe èrè ni. Ẹ̀ ṣe Ọlọ́run wà ṣe mọ̀ pé wá síbí à block ẹ.
Ẹ máa need energy yẹn, brother yẹn.
Sọ̀rọ̀ pé wá síbí à block ẹ.
Ẹ máa need
Ó dẹ̀ tó ń sọ̀rọ̀ òṣì àfi ilẹ̀. Ẹ ẹ jẹ́ kó rí i pé o ẹ má dogunlẹ̀ o.
Ṣé rí àmọ̀rí yẹn ló máa jẹ gbà yẹn. Focus, Focus, tó bá tásìkò tí bá fẹ́ fún àmọ̀rí lésì, àmọ̀rí ló máa jẹ pankẹ́rẹ́ yẹn. Àmọ̀rí máa jẹ.
Ó dẹ̀ ń sọ pé kò bú ẹ kọ́ máa bù kí báwo ni tiẹ̀ ṣe jẹ́ oṣù èrè ni.
Bàbá wọn máa jẹ.
Kò fẹ́ gbádùn àtọkọ ẹ lé ni.
Àmọ̀rí ló máa jẹ gbà yẹn. Àmọ̀rí yẹn ló máa jẹ gbà yẹn. Ẹ máa wà wọn, ẹ má ẹ̀kọ́ distract wa, ẹ má ẹ̀kọ́ distract wa. Àmọ̀rí ló máa jẹ gbà yẹn. Ẹ máa wò ó ti yín. Mo máa rí gbogbo yàmàyàmà tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ mi, máa sọ̀rọ̀ ni because mi ìráyè tiẹ̀. Ọ̀dọ̀ the music ni mo wà yìí. Ta lélẹ̀ ṣẹ́rí ẹ wo nǹkan tí the music sọ, ó ní "I stand with Karimo." Ṣètì nǹkan tó kọ. Ẹ̀gbọ́n yẹn káàkiri. Ẹ̀gbọ́n yẹn káàkiri. The music náà wà live. Orí yín ti dàrú. Ṣé èmi fẹ́ máa parọ́ ni? Èmi fẹ́ máa parọ́. Yomi, lọ petition mi o. Lọ petition mi. Lọ petition mi. Ta ló máa bá wa stream the music yẹn? Ó dà pé yẹn náà sí o.
Yomi sọ pé, Yomi sọ lálẹ́ pé ẹ wo, ẹ fi wọ́n sílẹ̀, tó bá ti ń gbé voice note wá, wọn ò ní dá wọn lóhùn, wọn ò tí ì bí ẹ da Yomi kó má dá wọn.
Àbí kò dàbí kókó.
Wọn ò tí ì bí ẹ da, àbó ti dákẹ́ ni. Ah, ẹ mọ tó bá dayọ̀ sórí èkòló, tó bá dayọ̀ sí èkòló, èkòló tó bá mú nínú òjò, tí èkòló bá mú nínú òjò dayọ̀ sí sórí ẹ̀.
Má dá wọn lóhùn. Ó ti mọ̀ pé jẹ̀níù ló wà ta jẹ̀níù ni.
Ìjọ tí mo ká sí Yomi àti PS, èèyàn kọ́kọ́ sọ ikọ́ mẹ́sẹ̀jì, ó lọ́ mọ Kàrímọ́ yẹn, ó lé ṣù ni, ó lé mèrè ni, ó ní Jezebel lọmọ yẹn.
Yomi, Yomi, ó ti mọ̀ pé jẹ̀níù ni gbogbo nǹkan tó ń play.
Ó ti rẹ́rìn-ín.
Ọjọ́ tí Mọ̀mí J cast PS àti Yomi, ó bá lọ sórí live, ó ní
The music ọlọ́tẹ̀ ló wọlé sọ́dọ̀ ẹ̀yẹ o. Wọn kì í ṣọ̀rẹ́ o. The music ah.
Bẹ́rù ẹ bá jogún ẹ̀yìn
Mọ́mí ìlérí Olúwa ló wọlé sọ́dọ̀ the music. The music ó ti kẹ́ran mérò.
Ẹ stream the music. Ó ẹ ti wà lọ́dọ̀ ẹ̀. Ẹ ti wà lọ́dọ̀ ẹ̀. Ìlérí Olúwa ti wà lọ́dọ̀ ẹ̀.
Bá mi dẹ̀yìn lẹ́yìn mi.
Ọ̀rọ̀ CCTV yẹn, irọ́ ni Yomi ń pa.
Ṣé ń gbọ́?
Ok.
Ah, mo dẹ̀ ti fẹ́ máa lọ bí iṣẹ́. Ta ló máa stream ẹ̀ fún wa?
Nígbà tá a bẹ̀rẹ̀ kidney CCTV.
Ṣẹ́ni tó máa stream ẹ̀ fún wa wà?
So Kàrímọ́ wá sọ fún mi.
Lọ́ọ̀yà Kàbírù ti bọ́lẹ̀.
Focus, can you stream níbi tẹ́wà?
Mr. Yomi Fabiyi.
Èmi lọ bẹ̀rẹ̀ pẹ̀lú second account mi, mo fẹ́ lọ tákù mọ́ mi lérí ẹ̀.
Good at
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ kọ̀ wá comment section ká gbọ́ nǹkan tí the music sọ bọ̀. Ẹ jẹ́ kí the music kó yé the music pé ọlọ́tẹ̀ ní ọ̀dọ̀ kan fi ló ti wá o. Ah, Focus ti gòkè. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, Focus. Ẹ Focus, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, Focus. Ẹ hold on.
Kí ló ṣẹlẹ̀? Mo ní kí ẹ ní I stand with Karimo, mo gbádùn ẹ̀.
Yes, na okay, yeah.
Kò ní sọ̀rọ̀ tẹ́ bá ti gbéjà lù woman yẹn, ó máa dabẹ̀ yẹn rú.
Ìlú yín mo wà pẹ̀lú ẹ̀ target.
Ah, mo ti fẹ́ máa lọ bí iṣẹ́ ẹ̀.
Pè mí ní pé Kàrímọ́ sọ pé
Ẹ pé good at stream fún wa.
Àti
Pé bí good at lè stream.
Wa.
I can still do an hour. Ó yá, lọ́ọ̀yà Kabiru, ẹ máa bọ̀ lókè.
Mo wá ní pé ah, Mr. Yomi Fabiyi.
Focus, ta ló máa drop fún lọ́ọ̀yà Kabiru bá?
Lè dákẹ́.
Èmi ò lè dákẹ́ ń tèmi o. Èmi máa sọ táwọn ayé gbọ́, because first time tí wọ́n bá wọn wà ní nǹkan lélẹ̀ ní pé mi ò dẹ̀ fẹ́ anything tó máa ba justice jẹ́.
Ẹ jẹ́ wà comment section.
Oye yín, èmi kò ṣe call Kàrímọ́ out yẹn, èmi àti Kàrímọ́ wá jà. Nígbà táwa pé Mr. Yomi Fabiyi lẹ́yìn, ẹ believe pé Mr. Yomi wá sọ pé òun ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ fún èmi. Ó ní pé wọ́n ní èmi ń pa esma ìwọ́n mi lérí olúwa wọn.
Okay, Focus ń ṣe. Thank you, Focus.
Ó máa ṣe nǹkan.
Thank you.
Oyè yín, kéèyàn kan wá ní pé òun fẹ́ gbé àwọn ọ̀tá yín wọlé, èdè ó bá yóò mú nǹkan báyìí.
Possible.
So ìtara yẹn èmi wá fi kọ́ Kàrímọ́ out. So lẹ́yìn ìgbà yẹn, Kàrímọ́ àti Mr. Yomi Fabiyi ni wọ́n jọ wá ń ṣe gbogbo gbà tó ṣòro ẹ̀, gbogbo gbà everything. Wọn ò jẹ́ kémi mọ̀ ọ̀rọ̀ ok. So lẹ́yìn ìgbà táwọn ṣe kinní yẹn lọ, wọ́n á bèèrè Mr. Yomi Fabiyi pé ẹ ti promise àwọn èèyàn pé ẹ máa fún wọn ní CCTV yìí ní ọjọ́ báyìí. Ìwọ́n challenge wọn ní pé à ọmọ kò tẹ̀ ṣe yóò dáa o, ní pé kò yẹ kẹ́ máa fi òpó àwọn èèyàn sí àwọn nǹkan báyìí. So the next thing tẹ́mi ṣáà pé Yomi Fabiyi ò carry me along mọ́, pé Kàrímọ́ nìkan ni ó wá ń bá ṣe. Nígbà tó rọ 3 seconds wá ṣẹlẹ̀, mi ò mọ anything. Yomi Fabiyi ní pé kí Kàrímọ́ má sọ fún èmi. Ẹ mọ̀ pé Kàrímọ́ dẹ̀ ti fẹ́ gbé ọ̀tá ìwọlé tẹ́lẹ̀, tèmi ní block. Ẹ jọ, ṣó yẹ kí Yomi Fabiyi kó tún lọ gbé evidence àdúrà yẹn fún Kàrímọ́ on a normal day?
So, nǹkan tí everybody ń sọ nìyẹn ní àwọn justice fighter pé pé kò yẹ kó share 3 seconds video yẹn pẹ̀lú Kàrímọ́, pé torí pé kí ni pé Kàrímọ́ pé ẹ̀gbọ́n.
Ìyẹn ni ó yẹ èmi gan kò yẹ kó fẹ́mi gan, èmi gan kò yẹ kó fẹ́mi gan.
Mọ́mí lérí ṣebí ẹ̀ṣẹ̀ tí Kàrímọ́ ṣẹ̀ yìí nìyẹn.
Pé kó tiẹ̀ jẹ́ kóun àti bàbá Mohbad
Ẹ jẹ́ kí the music parí ọ̀rọ̀ ẹ̀ náà, ẹ má máa interject ẹ̀ náà. Ẹ rí i pé èmi náà gbé blue wọlé.
No, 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 no. Ibi àti wọ́n jọ ní conversation ni tábà jọ ní conversation báyẹn, ó máa wà bọ́ọ̀rìn.
Music kò mọ ẹni tẹ́ni kò mọ ẹni tó jẹ́, kò mọ ẹni tẹ́ni yẹn jẹ́.
Lọ́mọ mi lè
So as I was saying, mo ní everybody gan sọ pé kò yẹ kó gbé 3 seconds video yẹn fún Kàrímọ́, pé tó bá jẹ́ pé owó ló fẹ́ fi gbà. Torí reason tá a fi sọ bẹ́ẹ̀ ni o, pé at least kẹ́ni pé lóòótọ́ pé is genuine, pé ó fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn as a private investigator. Ó jẹ́ kó farabalẹ̀ gba nǹkan yẹn
Ìlérí Olúwa, you are not saying it right.
lọ́wọ́
Music sọ pé ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ àbí kí n ká máa gbọ́ lọ́nà?
Before ó tún di pé wàá sọ pé yes, pé o ti gain fit ẹ, but 3 seconds video, ó gbà, ó ti sáré send ẹ̀ fún third party.
Ṣé mo lè sọ̀rọ̀ àbí ká máa gbọ́ lọ́nà?
Third party yẹn, ẹ̀dẹ̀ má gbàgbé o, third party yẹn ẹ̀, o ti fún ara ẹ ló sọ fún mi ní pé third party yẹn ó ti fẹ́ gbé àwọn ọ̀tá ẹ wọlé, àwọn tó ń retí kó fail.
Ó wá sideline mi tí mo sòótọ́ pẹ̀lú ẹ.
Èsì èyẹ
Ó wá lọ ń bá Kàrímọ́ ṣe gbogbo gbà tó sọ pé òun máa ṣe nǹkan fún bàbá mi ò sí nínú call yẹn o. Mi ò sábà bá wọn sínú call. The only time tá máa ń wà nínú call pẹ̀lú wọn ni pé tí Yomi Fabiyi bá ti ń lose guard, tó bá ti ń sọ̀rọ̀ jù, ni èmi àti Kàrímọ́ máa ń pè tá máa ń
Èmi náà ń bá sọ̀rọ̀ lọ títí bẹ̀ yẹn. Ọ̀rọ̀ Dàmọ́lá gan ló jẹ́ ká sọ̀rọ̀ púpọ̀. Kí ló ṣẹlẹ̀? Focus ẹ̀yà lọ́yà Kàbírù ẹ̀ máa ẹ̀yà.
Lọ́yà Kàbírù, ẹ bá mi stream. Mo fẹ́ mo pẹ́ níta ẹ wá ṣe double up. Ẹ bá mi stream ẹ jọ.
Manipulator. So
Náà ráyè ẹjọ́ bẹ̀ yẹn.
Táìmù gbà tí Yomi Fabiyi tó jí náà ní pé
Kí lẹ sọ?
Ló jẹ́ kí èmi àti ẹjọ́ sọ̀rọ̀ lọ pẹ́ bẹ̀ yẹn.
Kí lẹ sọ, Mọ́mí Jay?
Àwa béèrè lọ́wọ́
Náà ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Àwa béèrè lọ́wọ́ Yomi Fabiyi ni pé èèyàn mélòó gangan ló mọ̀ sí nǹkan tá à ń ṣe yìí? Yomi Fabiyi wá ní pé èmi, Kàrímọ́ àti mánì kan tó wà ní UK.
Woman tó wà ní personal person.
Àwọn àwọn béèrè lọ́wọ́ yẹn pé Báwo ni máa kan ṣe máa wà ní UK?
Àbí woman tó bá ní Gbé recording tiẹ̀ sí.
Personal person, kò sọ pé man, personal person òun.
Dàmúra lójú.
Personal person can be woman, can be a man.
Because ó rí pé mi máa ń béèrè question, èmi máa ń challenge ẹ̀ jù. That is why ló ṣe yọ èmi ní setting tó lọ́ọ́ fi gbé gbogbo àwọn kinní yẹn fún Kàrímọ́. Gbogbo bàtàdúrà sọ̀rọ̀, everything. The only thing tí Kàrímọ́ kàn ṣe ni pé Kàrímọ́ wá béèrè handle àdúrà lọ́wọ́ mi. Yomi Fabiyi gangan sọ fún Kàrímọ́ pé kó má jẹ́ kémi mọ̀, mi ò dẹ̀ mọ̀ anything because tó ẹ pé mo mọ kinní yẹn ni, ẹsẹ̀kẹsẹ̀ ni màá ti ní pé nù lọ́ọ̀yà NGO ẹ̀ ni kó lọ gbé fún. Èmi gan mi respect ń pé kí Yomi Fabiyi kó gbé evidence yẹn fún mi.
Ẹ jọ̀ọ́, ẹ mute me o if need be. Mo fẹ́ sáré step out for 20 minutes.
Okay, you àti Kàrímọ́ don ṣe right, but ó ti gbọ́ so many things, ó jẹ́ òótọ́, ó jẹ́ irọ́. Ṣé irú èèyàn yẹn ló yẹ kó lọ gbé evidence fún tó bá yẹ pé?
Lọ́yà Kabiru, ẹ ti mute o.
Pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, yóò jẹ́ bẹ́ẹ̀. At least ó ní you are a activist, okay, ó wá get irú information yẹn, okay, chat yẹn, ìyẹn chat yẹn gan ti define nǹkan tó máa gbà, tó fẹ́ gbà.
Àní mo ti kọjá tẹ́lẹ̀.
But fídíò yẹn ló máa back chat yẹn up.
Mo ti drive kọjá.
Meanwhile, wọ́n take just 3 seconds fún ẹ, o ti ń share, o ti share. No, now o wá ń sọ pé torí pé o fẹ́ gba handle àdúrà ni ẹ, pé o fẹ́ confirm bí handle àdúrà ni handle yẹn ló ṣe share. How is that possible? Pé tó bá fẹ́ confirm pé bí handle àdúrà, ó ṣe send handle yẹn sí Kàrímọ́ nìkan, kò keep àwọn evidence tó gbà yẹn, kò keep ẹ̀ dání, kò hold ẹ̀ back.
Time gbà yẹn náà, time gbà táwọn ṣe CCTV yẹn, time gbà yẹn pé ṣùgbọ́n ló ń bá àwọn
Ṣé wọ́n wo time?
Àwọn paparano, àwọn sẹ́tì mi ló ń bá ṣe. So nǹkan tó Ní pé báwo ni wàá ṣe máa gbé nǹkan tá à ń ṣe láyà mẹ́ta, ní pé báwo ni wàá ṣe máa gbé lọ sí other platform.
Àwọn Aries. Aries fowó lọ yọ̀ nígbà yẹn.
Ẹ mọ̀ pé ẹ tún mọ̀ pé ìgbà tí ó send 3 seconds video yẹn sí olórí ẹbí, ìgbà yẹn gan nínú wá bí Kàrímọ́, tí Kàrímọ́ wá ju 3 seconds video náà síta pé everybody rí.
God bless you.
Yes na mi ò mọ.
Bẹ́ẹ̀ kẹ́ sọ̀rọ̀ lé nìyẹn. So tí ó bá fún Kàrímọ́ sí, wọ́n á tún fi 3 seconds tí ò wà relevant, tí ò ní meaning, wọ́n á tún fi extort gbogbo àwọn public.
Ní àdúrà yẹn.
Ẹ máa sọ̀rọ̀ dé ilé náà.
Àfìgbà
Ohun gbogbo máa ń ṣiṣẹ́ papọ̀ fún rere ní ẹ̀yin gullible people ọ̀dẹ̀ rádaràda yìí.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé kò séèyàn tí ò mọ ìwà Yomi Fábíyì.
Yomi Fabiyi, ó jẹ́ ọ̀kan tó jẹ́ pé is a cunning person, is a cunning man. Kò wà straight forward.
Yes na.
Kò wà straight forward at all, and he can betray anybody. Bí Yomi Fabiyi ṣe wà yẹn, ó lè betray ọmọ inú ẹ̀gán ní Yomi Fabiyi. So
Inú mi bí mi ní pé báwo tí wàá máa ṣe nǹkan báyẹn pẹ̀lú tó yẹ kó wà lẹ́nu ẹ̀dì tó nípò lẹ́nu ẹ̀hún NGO, so ó mọ̀ destroy kìíní yẹn ni because òun náà ní motive tọ́jú ẹ̀. Àwọn èèyàn lè máa like Kàrímọ́, àwọn èèyàn lè máa ní pé Kàrímọ́ ṣe kíní o, but nípa tá a jọ ṣe yìí o, Kàrímọ́ òun kọ́ lálábọ̀dé, Yomi lálábọ̀dé, and I say with my full chest ní ọ̀rọ̀ CCTV camera o àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o, Yomi ni alábọ̀dé, Kàrímọ́ kọ́ lálábọ̀dé.
Ọ̀rọ̀ CCTV yẹn kan kò true lọ́dọ̀ tèmi o, to my own point of view, ọ̀rọ̀ CCTV yẹn kò true. Yomi Fábíyì kàn ń ṣe sàkámàjẹ ni. Ṣé mọ̀ pé ó sọ ńgbà kan tó sọ pé òun ti drop gbogbo evidence fún àwọn ọlọ́pàá concerning the CCTV? Ṣé tó bá yẹ pé lóòótọ́ ó drop evidence fún àwọn ọlọ́pàá, ṣé kò yẹ kó ní copy CCTV footage náà sọ́wọ́ ni? Ṣé kò yẹ kó ní kó ní duplicate, kó duplicate ẹ̀ gan in so many way, device, pé kó share, ó wà bẹ́ẹ̀.
Mọ́mí lè rí Fún mi ní 1 second. Mọ́mí lè rí ẹjọ́ fún mi ní 1 second. Ẹ the music, ẹ kúrọ̀ lẹ̀. Yes. Ẹ jọ ṣe ní voice note yẹn lọ́wọ́?
Èmi ò record ẹni sí, mi ò ní voice note kankan. Òtòótọ́ mi ni mo sọ.
Ẹ mo mọ̀ pa ṣe bí voice Yomi la gbọ́. Voice Yomi la gbọ́, bọ̀ nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé Yomi dúró lórí pé AI ló ń sọ̀rọ̀, òun kọ́ ló ń sọ̀rọ̀.
AI kọ́ ló ń sọ̀rọ̀.
Mo gbọ́ ní ìjẹta.
Ìbọn tọ̀dọ̀ mi náà wà bẹ́ẹ̀
AI kọ́, my sister. Yomi Fábíyì.
Ṣé àwọn ọmọ kò lè ní Yomi ní kí lẹ̀ ń sọ yìí? Kò sẹ́ni tó mọ̀ pé ó lè ní Yomi.
Ìwọ ọ̀rẹ́ yẹn.
But the mistake tí kálukú kàn ṣe ni well channel àdẹ̀dẹ̀ sọ pé bóyá mistake náà látúnṣe. Torí pé most of the people àwọn pé
Ayé ayé ẹ máa lọ síbẹ̀, ẹ máa ní question tẹ́ fẹ́ béèrè, ẹ lọ síbẹ̀ ayé.
CCTV camera aṣáfẹ́rí 3 seconds ó láwọn èèyàn fi ń contribute owó fún Yomi, bọ́ ẹnu gbogbo wa náà dẹ̀ rí ẹnu gbogbo wo kò.
And
Tẹ́ bá sọ pé lágbájá má lọ síbi báyìí, torí contribution ti yín ibẹ̀ lẹ́ máa mórílé. But ẹ sọ fáàtì fún bọ́ọ̀bọ̀ yẹn, jẹ́ kó mọ̀ pé Yomi, you are a scam. Tí Yomi bá wà ní Nàìjíríà, kò ní dárúkọ ya Mohbad. Ó ṣe wá dé UK sì tó ń dárúkọ ya Mohbad? Kí ló mú tí ò dárúkọ ya Mohbad ní Nàìjíríà? Yomi ṣe ń sọ fún wá sí, ó ṣe sọ fún wá sí pé King White ní ká tún lọ mú, pé King White ló máa gbé wa dé ilẹ̀ lérí. Does that make any sense? Bọ̀ kẹ́nu gbogbo wa kò láti sọ pé bọ̀bọ̀ yóò lè ní ẹ jẹ́ ká lè kó lórí social media, bọ̀ irọ́ ni. Bọ̀ tó ní 70-30, àwọn ẹlòmíì wọn ò ní bá sọ̀rọ̀ gidi.
Àdìkan tí mò ń sọ yìí, mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ lórí live mi, mo máa ń sọ every time. Mo máa ń sọ every time.
Mr. Láti ń ṣe program, Mr. Láti olébùkù wọ̀ láti ń ṣe program lọ́wọ́, ẹnìkan wá pè lórí fóònù pé à láti ọ̀tọ̀ nìkan tó yẹ kó máa bí Yomi. Yomi sọ wípé òun fẹ́ pa bàbá. Yomi dẹ́ ń deny ní orí platform láti kó wò sọ pé sóun jẹ́ bí ayákìlá lòun fẹ́ pa bàbá ni. Nígbà ọ̀tọ̀ ni pé tó bá sọ pé èèyàn bá yàn jà, èèyàn máa gbáyé jà sọ́tọ̀.
Ó sọ fún mi ní pé yes, gbogbo táìmù àtọ́ ṣe.
Èèyàn máa gbé ọ̀rọ̀ ìjà sọ́tọ̀, bọ̀ ọ̀rọ̀ live là ń sọ yìí. Kí ló fẹ́ pa bàbá yìí fún? Ọ̀nìkan fẹ́ kí ẹnu gbogbo wa kò tó yẹ ká sọ.
Àpapín owó ni àpapín ló fi ṣe àpapín, kì í ṣe láti nìkan.
Ẹ lè sọ̀rọ̀ gidi.
Àtẹnìkan náà tí mo mọ̀ náà, àwọn yẹn náà sì ń encourage Yomi, wọ́n sì ń bá post, wọ́n sì ń bá post NGO account ẹ̀, wọ́n jọ ń pín owó yẹn ni.
Torí kí ni?
Àwọn
Àti Rashida.
Ẹ́.
Ẹ̀yẹ tó bá mi ṣàlàyé fáwọn èèyàn, oyè yín, ẹ̀bùn sájọ́ máa ń wà ní. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí, ó ti pẹ́ tí mo ti máa ń sọ.
Yomi ò honest, to be sincere.
Ẹ̀kọ́ tí mo wá expect ló tó fẹ́ kí láti máa bí Yomi ni wípé Yomi dúró lórí pé wọ́n lé òun, ta ló lé ẹ?
Láti ò lè bí.
Jẹ́ ká mọ àwọn tó lé ẹ.
Láti ò lè bí Láti ò lè bí, wọ́n jọ ń pín ni.
Ìwọ ṣe ń sọ fàdúrà pé kádúrà sọ àwọn tó ń tẹ́tẹ́ àdúrà. Wáyé tí wọ́n lè sọ àwọn, wáyé tí wọ́n náà lè sọ àwọn tó lé ẹ, kó jẹ́ ká mọ àwọn tó lé ẹ pé lágbájá báyìí ló lé ẹ, ẹ máa bá tá a máa focus sí pé òkè ilé pa Mohbad lẹ fi ń lé.
Kò sẹ́ni tó ń le, ṣé òun nìkan ló wá justice
Wọ́n lè máa parọ́ gbogbo ayé pé wọ́n lé ẹ, wọ́n lé ẹ, ṣó fẹ́ sórí burúkú ni? Àwọn wọn ló lé ẹ títí tí wọ́n lè lé ẹ pa.
Kò sẹ́ni tó ń le.
Mo fẹ́ béèrè question kan, ẹ jọ.
Yeah, okay, yeah. Anybody tó fẹ́ béèrè any question, anybody ask.
Question tẹ́mi fẹ́ béèrè kò tiẹ̀ kò pọ̀ much. Pé ìgbà tí Yomi gbé ọ̀rọ̀ CCTV àti 3 second video yìí wá, bí gbogbo àwọn èèyàn bọ́n ṣe sáré rọgbà yí Yomi Fábíyì ká, tó ń sọ pé àpé kinní kan kinní kan o, tó jẹ́ pé àwọn kan wọ́n rọgbà yí Yomi Fábíyì ká, but they were not carried away pé bí akọ́mu kan fi bàbá Alọ́balẹ̀ pé kán má give support fún wọn, but àwọn kan wọ́n lo influence pé Yomi Fábíyì sọ pé òun ti rí 3 seconds video àbí CCTV whatever, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní bash bàbá yẹn. Tó ká ní pé everybody ti wá fi bàbá yẹn lẹ̀ àbí everybody ti condemn coroner inquest, kí ló máa kó báyìí sí tábà máa face nígbà tí Yomi Fábíyì ti wá mú tó ti wá disappoint àwọn tó believe nínú ẹ̀ pé òun ló fẹ́ gbé wọn délẹ̀ lérí? Kí ló máa jẹ́ hope wa nínú justice yìí? Anybody lè dá mi lóhùn? Kí ló máa jẹ́ hope wa nínú justice yìí? Kí everybody sọ pé, ah, okay, ó yá, tí coroner inquest, ká lọ protest, bí àwọn kan ṣe sọ ní platform láti pé say no to inquest, say no to kinní kan. Kí ló máa kù as hope fún wa báyìí sí?
Mummy Lérí, ẹ kúrọ̀lẹ́. Ṣé ń gbọ́ mi, Mummy Lérí?
My brother, ẹ kúrò lẹ́mìí.
Ẹ jọ̀ọ́, torí mò ń drive ẹ. The music, how far, my G? Kújọ́ mẹ́ta.
Yeah, focus, yeah.
Yeah, Mummy Lérí, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ yẹ ká put it in this way. Ẹ mọ̀ pé section tọ̀dọ̀ yìí, department tọ̀dọ̀ yìí, wọ́n pera wọn ní critical thinkers. Àbí? So nǹkan tẹ́mi fẹ́ bèrè ni pé Yomi of all people, ẹ́ ó sọ pé òun lift CCTV. Kàrímọ́ ló sọ, which I tap from the wisdom. Ó wá ní pé wọ́n destroy ẹ̀. Kí Yomi petition ẹni tó destroy evidence CCTV yẹn. Why tí ẹni yẹn, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀, à ń gbọ́ ya.
Ẹ̀ torí mò ń drive ni. So why tí Yomi tó ń petition èèyàn, tó ń gbéyàn, tó ń gbàdúrà, tó ń gbé King White, tó ń bẹ̀rù láti petition ẹni tó destroy CCTV? Jerry, let's call a spade a spade. Ẹ tẹ́jẹ́ wàá yín sẹ́ rí aṣọ tí mo wọ̀, I'm fully standing with Karimo, but ká sọ tọrọ, Yomi kọ́ ẹ, Karimo kọ́ ni ká focus at this present time. Yomi gangan ní eku ẹ̀dá tó obstruct justice, you will like it or not. Yomi gangan gbogbo gbogbo lámbà, gbogbo fàbú tí Yomi ti sọ fún wa, tẹ bá ní kẹ máa kà á, Mummy Lérí, you are good at screen recording. Ẹ lọ wo gbogbo fàbú lámbà tí bọ̀bọ̀ yìí ti fún wa. Ṣé ó ń ṣe dáadáa àbí ó ń ṣe búburú? Ẹ jọ̀ọ́, ẹ dáhùn question yẹn. Ẹ jọ̀ọ́, èmi náà fi question béèrè question lọ́wọ́ yìí ni.
Wọn ò dá Focus lóhùn, àbí network Focus ni?
Torí mo mọ̀ pé ẹ wà pẹ̀lú àwọn critical thinkers, àbí?
Ok, bóyá ọ̀dọ̀ Focus ni.
Right from day one, my brother.
Jẹ́ pé eléyìí sì kò ṣe pé eléyìí sọ.
Right from day Tó ọ̀rọ̀ three tó bá sọ pé o ní evidence.
Ah, network kò dábí tí mo dé yìí o.
Pariwo kiri. Wọ́n lè ṣàlùyẹ sọ pé ó kó pé gbogbo evidence ẹ̀ o ti kó fún ọlọ́pàá o, but èmi expect pé kíwọ náà ní duplicate nǹkan tó mú tó ní dání yẹn, nǹkan tó kó fún ọlọ́pàá yẹn pé kò ní dání. Point one, ibẹ̀ ni mo ti ń wò pé no, pé eléyìí no.
Ó tún sọ pé òun ti kó fáwọn ọlọ́pàá. Àwọn critical thinkers dẹ̀ ń wò, wọn ò ṣe anything.
Ó lóun kó fún ọlọ́pàá.
Ó dẹ̀ ń lọ sí UK bẹ́ẹ̀ ń lọ sí Zamfara. Ó kẹ́ máa ní kò sí nǹkan tó kàn wọ́n.
Nǹkan tó kó fọlọ́pàá at least ó yẹ kí wọn náà ní duplicate, kò ní copy.
Ìwọ dẹ̀ ló lift CCTV.
You should have copy with you as a witness, àbí kinní kan kinní kan tó sọ pé o gbé evidence, a whole criminal evidence, ó ní o gbé dání, ó kì í wá ní o gbé fọlọ́pàá tó o ṣé o wá ní copy.
Tẹ bá dẹ̀ rántí mà, tẹ bá rántí, Bíntín náà sọ the same statement tó jọra wọn. Ó ní òun ti kó evidence nípa 3 seconds ẹ fún ẹni tó ṣe, ẹni tó rí evidence ẹ ti sọ fún bàbá. Ó dẹ̀ dọ́dọ̀ just me deny. Ṣe rí pé this thing is just like as in circle kan náà ló ń operate tó ń darí gbogbo wa rú. Màá kóra mi mọ́ because gbogbo yín sìn ẹ̀ ń focus lórí Kàrímọ́ tó yẹ kẹ focus rárá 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 ẹ tó yẹ kẹ. Ok, àwa ní ìtàlá wa ti sọ pé àwa kàn ń ganu sí ni, àgbà pa ń ganu sí. Ok, ẹ̀yin tẹ́ wá ń thinker critically, ẹ tẹ́ ń think critically, ẹ ṣiṣẹ́ bí iṣẹ́ ẹ̀.
Àwọn dẹ̀ máa ṣe kí ni.
Ẹ Uncle Focus, ẹ láwọn critical thinker ẹni kan ṣe wọn fi iṣẹ́ ṣé gbà tí Yomi parọ́ pé òun ra fún ọlọ́pàá, àwọn ló jẹ́ ká mọ̀ pé Yomi ò ra fún ọlọ́pàá.
Ma.
Àwọn ní àwọn yẹn ló support Yomi náà, wọ́n mọ̀ pé irọ́ ni Yomi pa.
Ẹ why
Jẹ́ káwọn èèyàn mọ̀ clearly pé irọ́ ni Yomi pa.
Aunty Yewande, then why the delay?
So ẹni tó bá kú nìkan ló lè tẹ̀lé Yomi.
Tó yẹ pé nǹkan, ok, èmi sì ti ṣe wà báyìí sí for the fact pé mo support Karimo tí Yomi dẹ̀ sọ pé ṣe gbogbo iṣẹ́ yẹn, èmi gan fẹ́ rí Karimo fúnra ẹ̀ gan ti sọ pé òun fẹ́ rí. So why tẹ̀yìn mú tẹ̀yìn tẹnumọ́rọ̀ Karimo?
Mr. Focus, ṣé kí n dá yín lóhùn?
Ẹ̀ẹ́dẹ́ tó bá mímí láti lèmi nídìí sọ fún wọn ni pé mo mọ Yomi ti ìyàwó ẹ̀ ti ìyàwó ẹ̀. Gbogbo bí Yomi ṣe lọ tó ń tún yẹn, mo mọ Yomi pa, irọ́ ni Yomi pa fún yín. Bọ̀ mo nípa mo dẹ̀ máa ń sọ fún láti.
Ẹ máa ní fún wọn, fún wọn, fún wọn.
láti blame tó pé business ló ń ṣe.
Fún wọn, àwọn á ti mọ̀ láti lẹ̀ pé Yomi parọ́.
Network Focus.
Ẹ máa ní Yomi parọ́ fún wọn. Ṣẹ́gẹ́ ṣẹ́rí kíní yìí.
Yomi parọ́ fún wọn.
Ẹ̀hẹ́, ẹ ṣe mà.
Yomi parọ́ fún wọn torí kò parọ́ fẹ́mi, torí èmi ti mọ̀
Kò parọ́ fún mi torí pé mi ò wà gọ́líbù. Yomi ò parọ́ fún mi, àwọn tó bá dìdì níbi tiẹ̀ ló ń parọ́ fún.
Àwọn yes, that
No, kò séèyàn tó wà gullible náà.
Ibù báwo ló ṣe máa parọ́ fún mi?
Kò séèyàn tó wà gullible.
Àwọn tó Àwọn tó sọ pé Yomi ló fẹ́ gbé wọn dé.
Ẹ jẹ́ ń wọ́ ibi tí network máa ti dá, máa connect mọ́ wifi.
Torí pé kí ni mi ì believe Yomi láti right from
Yeah, tó sì ní clock yẹn.
Right from day one, nígbà tó ti sọ pé àwọn kókó evidence fọlọ́pàá, evidence CCTV, tó sọ pé tẹ bá rí bọ́n ṣe mu, bọ́n ṣe ambush Mohbad, pé ẹ máa káwọ́ lérí.
Ọmọ network bí ò dára rárá mà.
Ok, ìwọ tó ti rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Lọ́ọ̀yà Kabiru ṣe lè stream fún wa within that one hour.
Ọ̀nà òun sọ pé láti 2023 màmá ṣiṣẹ́, màmá sọ̀rọ̀ Mohbad, Ọlọ́run máa ṣàdé ń kọlu ẹ̀yàn kọ́ máa kọlu mi.
Critical thinkers ẹ mọ̀.
Má.
Àwọn critical thinkers ṣe rí wọn kí wọ́n gbé ṣe wàhálà pé ó yá ló máa bá fa wàhálà.
Mi lè rí ṣe, ẹ má bínú pé mo target ṣe mọ́. Mostly nǹkan tó yàn fi go against Karimo mọ̀ ní ọ̀rọ̀ àdúrà yẹn, ara bí amọ̀dẹ̀ ló ta. Ṣé kò wá padà já sí pé Yomi ń parọ́ mọ́ àdúrà náà? Àbí ẹ mọ̀ pé ibi tí game yẹn ti change, ok, Yomi ń petition àdúrà, ó ń petition igbá nítorí ok.
Mọ́mí lè rú ẹni kí n bá yá sá àárín yẹn, àárín tí Focus sọ, jẹ́ kí n bá yá sẹ̀. Ṣebí wọn méjì náà wà ní online nígbà tí Yomi fi bá àwọn Yèyé Kúdí.
Yomi dẹ̀ agree pé ọ̀túnbọ̀dọ̀ láti sílẹ̀ ní online náà ni gbogbo wọn ti pàdé àbí ẹ.
Network Focus ń fọkàn.
Èèyàn dé UK sí, ó bi wọ́n pé gbogbo evidence owó òun padà lọ lọ́la. Ọ̀la báyìí wọ́n á dòun mọ́ Nàìjíríà lọ́la. Ah, Nàìjíríà máa gọ́ ọ.
No, ìmúwọlé náà.
Ọjọ́ wo ló tún sọ yẹn?
Ah, àtọjọ́ kí ló tọ́ lọ́dọ̀ láti àtọjọ́ Friday sínú Friday ọ̀dọ̀ Saturday ló tọ́ lọ́dọ̀ láti pé Tuesday òun padà lọ sí Nàìjíríà lọ́jọ́ Tuesday.
Ṣẹ́rí, ẹ má bínú mà, ẹ má bínú, ẹjọ́ àti Yewande, mo wà lẹ́nu iṣẹ́, mo sáré jáde ní. Ṣẹ́rí, nǹkan tí nǹkan máa advice ni pé, ṣẹ́rí, gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣẹ́rí, tẹ́yẹ sọ gbogbo akapawọ́pọ̀, àtẹni tó fẹ́ báyọ̀ ṣiṣẹ́, àtẹni tó báyọ̀ ṣiṣẹ́ o. Yomi is just scamming the public. Ó ń gbowó dẹ̀ obstruct. Ọmọ yẹn wà nù morgue ń bẹ̀ yẹ nu morgue ń bẹ̀. Nǹkan tó ń dùn èmi nìyẹn o. Nǹkan tó ń dùn èmi nìyẹn pé ká wá justice. So tá a bá sọ̀rọ̀ sí ọmọ àti pé wọ́n ní wọ́n fẹ́ kọ́ lọ sí kọ́ lè tè wá nǹkan tó pa Mohbad, kọ́ ọmọ ẹ̀dẹ̀ ní befitting burial. That's just it. Yomi is just a scammer. That's just the truth. The music lele à ń jà lórí ọ̀rọ̀ Karimo yìí, ṣùgbọ́n òun ló gbé mi padà sókè sí ìgbà tó kọ "I stand with Karimo", because me, I know why I supported Karimo.
Mọ́bí jẹ́ káyìí ń sọ yẹn. Èmi ní lion lady tó post, tó comment abẹ́ comment section wọn ní ọjọ́ tí wọ́n sọ pé wọ́n mú onílé. Mo wọ́n jẹ́ sọ pé confirm very well before you conclude. Bí lady yìí ṣe sọ̀rọ̀ nìyẹn. Yẹn kí ló dúkọ lady yìí ná tí ó máa ń tó máa ń blog yìí?
Who that?
Good at ó block mi straight away. Mo rò pé ah mo
No, good at ń block èèyàn. No, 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 no. Sis, sis, ẹ mẹ́rin tó block yìí, good at ń block èèyàn. Tó bá yẹn tó ń block èèyàn jù lọ́dọ̀ Kàrímọ́, which I have stopped, I'm the one. Good at ń block èèyàn.
Ó wá parọ́ ni pé ọlọ́pàá kan ló sọ fóun pé kíní kò nílé mo tún rí.
The music, I don reach work later, man.
Ní ọjọ́ yẹn fẹ́ Bùsáyọ̀, kò sí ẹni tó wá, kò sí bàbá Mohbad wá fọlọ́pàá gbé ẹ, ó mú irọ́ yẹn, ó wá fún wọn ní lámbà, ó wá fún wọn ní lámbà gidi ni.
Mọ̀ pé Yomi Fabiyi ò tí gba 3 seconds video yìí nígbà tó ti ń plan pé òun máa fún bàbá Mohbad nínú voice note tí Kàrímọ́ play.
Yeah, yes.
So kí ni bàbá Mohbad rà nígbà Yomi Fabiyi? Nǹkan bẹ o.
Nǹkan tí mo fẹ́ torí pé nǹkan tí mo fẹ́ torí kí láti sọ lọ́jọ́ yẹn nìyẹn.
Èmi ò dẹ̀ sí nínú voice
No, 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 no.
Èmi ò sí nínú voice note tó sọ pé Èmi ò sí nínú.
Voice note yẹn rárá. Kò sẹ́ni tó gbọ́ voice note yẹn. Kò sí ẹni tó gbọ́ voice note sí Kàrímọ́ play láti dúró tó gbọ́ voice note yẹn. Mo ní irọ́ lẹ pa, irọ́ lẹ pa, kò sẹ́ni tí ò gbọ́ voice note yẹn. Ó rìn gidi gan, kò sẹ́ni tí ò gbọ́. Ibi tó yẹ kó bẹ́ wọn wí sí pé wáì tó fẹ́ pa bàbá oníbàbà tó rí kíni òun gbé orò, ṣé wọn ló bí mo bá ló fi ń gbòòrò.
Èmi gan fọ́ pẹ̀lú statement mi.
Ó lóun ò sùn mọ́jú pé nọ́mbà ti bà wọ́n bẹ́ẹ̀ yẹn, nọ́mbà ti ba ẹni ẹlẹ́ni, ẹni tí ọmọ ẹ̀ kú.
Ìwọ náà wà lọ ṣe kitchen porter kó rí bó ṣe rí, lọ ṣe kí ẹ̀ kó rí bó ṣe rí, kó máa dáwó fún ẹ lọ.
Ẹ wo ti music.
Mo ní wọn mojú oyin ẹ, wàá ṣìṣe ẹ̀sìn ẹ, wàá ṣe dé gẹ́gẹ́ ni láti gẹ́gẹ́ wàá wá mú mọ́ fọ̀kọ̀ fọ̀kọ̀, wàá wá mú mọ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, wàá wá mú mọ́ ọ̀rànyàn ọ̀rànyàn, wàá wá mú lórí oríta peri oríta peri mọ́ Ọlọ́run ṣògo bí wàá ṣe ṣẹ̀sìn ẹ nìyẹn. Ẹ mojoyin Olúwa torí pé mo pé rọ́ọ̀nì Yọ̀mí pa.
Ga. So ẹ̀yin tẹ́yìn jọ́ọ̀jì àwọn èèyàn, ẹ máa dúró sórí òótọ́ o. Èmi ò sí bẹ́ẹ̀ gbà tí wọ́n ń tẹ̀sára wọn. Ẹ̀ wọ́n fẹ́ lọ ṣe nǹkan fún bàbá wọ́n no rárá, èmi ò sínú ìgbà wọn yẹn o.
The music narrative, wọ́n fẹ́ ṣe nǹkan fún bàbá yẹn, you need to stop saying ò sí bí àbí nǹkan kan.
Ẹ̀ ń spoil ẹ̀ fún ara Lọ́dẹ̀ ni mo ti.
Ṣé kí lẹ sọ? Ṣé o gbọ́ nínú voice note tí mo sọ tèmi gan? Ó ní onítọ̀dọ̀ mi síta, gbé tọ̀dọ̀ mi síta náà, tọ̀dọ̀ mi tó wà lọ́wọ́ ẹ gbé síta. Ó gbọ́ bí tí mo ti voice kíní ta gbọ́ gan, ó gbọ́ bí tí mo ti sọ pé kó lọ ṣe nǹkan fún bàbá. Tó bá máa rìfà sọ ọ̀rọ̀ àdúrà, tó bá máa sọ àdúrà Mohbad, Mohbad ló sọ fún mi pé òun fẹ́ ṣe prayer fún Mohbad ló sọ pé òun fẹ́ ṣe prayer fún tí mo dẹ̀ fún lówó. Ó fẹ́ ṣèkan fún bàbá tó sọ, kí ló kàn mí pẹ̀lú yẹn? Kí n tèmi pẹ̀lú ẹ̀? Ó tún repeat ẹ̀ ń bì bá lẹ́ni again. What's my business with that? Kí n tèmi? Ẹ jẹ́ ká ṣọ́ narrative táwọn máa push o. And as a matter of fact, I don't think he said he want to harm him. Báwo máa ṣe pé kinní yẹn náà? Àṣà ló dá, ó dá àṣà ń bẹ̀ yẹn ni pé kó nǹkan tí mo rí bẹ̀ ni pé kò fẹ́ kí bàbá Mohbad kó dá sí justice. He wants to take charge. Tí n bá wo voice note yẹn, tí n bá narrate ẹ̀, he want to be in charge. That is what he's trying to say. He wants to be the one in charge. Tí n bá wo narrative yẹn dáadáa. He wants to be the one in charge.
Ẹ kálẹ́ o. Happy happy.
Ẹ kalẹ́.